Ìṣọjọ́.
Ló á bùn ló fariwo lé.
Kí ló fariwo?
Wọ́n lóyún ni.
Pariwo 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 ló á.
Wọ́n lóyún ni, wọ́n ọ̀rẹ́ tó fún ọ lóyún bó ṣe gùn tó yìí.
Ń gbọ́. Dìde kọ́ wọ́n sí ìbá.
Ó gbọ́.
Mo lóyún.
Olóyè gbóyè wẹ̀.
Mo mẹ́ni tó fún mi lóyún.
Fa wa wà lẹ̀ o. Máa ń tóbi mi kọ́ ọ̀gbọ́n ọ̀rọ̀ náà lóyún ọ̀hún tó fún ọ lóyún o. Wọ́n àbúrò èsì òkè òjá ara àbí àwọn lóyún.
Kọ́lá ni.
Wọ́n ní Kọ́lá o. Wọ́n ní Kọ́lá.
Kọ́lá ẹ̀fọ́.
Kọ́lá kí ni? Kọ́lá ẹ̀fọ́ lóyún.
Ẹ òun ló fún mi lóyún, ó dẹ̀ lóun ò ní gbà.
Kọ́lá ẹ̀fọ́.
Oníkìrì.
Ó lóun ò ní gbà.
Oníkìrì.
Ó lóun ò ní gbà.
Yẹ́ta wọ́n Kọ́lá ẹ̀fọ́.
Olóyè nípa kí ni? Ọ̀dọ̀ àwọn yẹn ti ń bẹ.
Àwọn ọmọ balẹ̀ jẹ́.
No, àwọn yẹn ti ń bẹ.
Jẹ́ ká kọ́ balẹ̀ jẹ́ náà. Kọ́lá bọ̀. Pé Kọ́lá ń bọ̀.
O ti bẹ́ sí àbí kò o ti ń pẹ́ gbẹgbẹ́ rẹ lọ àbí.
Á dá wa mọ̀.
Kò dá ọmọ àbí. Èmi kú tó pa àwọn àlùfáà wọ́.
Ẹ wọ ẹ no problem o, ilé Kọ́lá ti yá báyìí. Ẹ wá níṣó níbẹ̀ ní kíákíá.
Ok, ya ṣe wá ìṣòro níbẹ̀.
Wọ́n ní olùṣọ́ olórí ibú àbòsí. Nígbà olórí ibú àbòsí. Ó sì lọ.
Akọ́láwọlé, oyin ń sẹ́, àgbọn ń sẹ́, ojú olóko wú. Àwa mélòó là ń gbé nínú ilé tó fi di pé mo kówó sínú ilé mi ìrówó mọ́? Mo béèrè lọ́wọ́ àbúrò ẹ̀, ó lóun ò mówó, ìwọ náà tún lóun mówó. Ṣé yẹ ló fòwọ́nú ilé tó wàá mówó ńlé wa ni?
Láìkẹjọ ẹjọ́ ṣe rọ̀ yín lọ́rùn báyìí lọ. O ẹ appreciate pé bírú mi lọ. Problem tó máa ń ṣẹlẹ̀ náà ni. Wọ́n ní nǹkan téèyàn bá ní kò kí ń mọ ìyàn àgbà tó bá sọnù, ẹ máa sọ mí nù jẹ.
Ọlọ́wọ́ mi jẹ́ Kọ́láwọlé, Kọ́láwọlé má ṣe pé fún mi, wọ́n ní sọ ẹnu ẹ̀yin méjèèjì mi ní sọ kankan nínú yín.
Ẹ àti àbí kí ló kàn mí pẹ̀lú kejì ó pẹ́kẹ́ tó fojú sunkún kejì yẹn lọ́la. Kí n tèmi, èmi ni mo yín bá yín sọ̀rọ̀ pé má pẹ́ o, má pẹ́ o, bọ̀ mo yẹn ń wo pẹ̀lú mo yẹn ń rí pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí, ó dàbá ilẹ̀ máa gbẹ̀yìn mi.
Ọlọ́wọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Mi jókòó tí inú ilé ẹ̀ sọ ògbélé yìí sí ẹ fọ́ lè lu èmi. Mi máa jáde lọ títí ń bẹ̀yìn àwọn òbí tó wà ládùúgbò wọn máa pàtẹ́wọ́ lé mi lẹ́yìn pé Ọlọ́run ó lè jẹ́ kí n bírú ọmọ yìí lọ́mọ. Wọ́n máa ń fi mí yangàn káàkiri ni. Èmi ẹ̀fọ́. Ọmọ wọn máa ṣiṣẹ́ ní báǹkì. Àwọn insurance bank tó wà káàkiri làwọn ọmọ wọn ti ń ṣiṣẹ́ o. Despite the fact that wọ́n ì máa rí mi lọ́nà, wọ́n máa sáré tẹ̀lé mi pé ewu ọmọ tó sharp, ewu ọmọ tó fi ń yọgàn wo bó ṣe gùn. Èmi wá jókòó tí yín inú ilé, ẹ bẹ̀rẹ̀ sí ní folè lu èmi. Èmi ò jalè o, a lè fọ́ra wa lójú o. Tó bá jẹ́ pé extra ojú wà lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀ mọ̀ pé ó ní ìdíkò fún mi, á dà mí ẹ̀ padà fún mi o. Ọdún pé kí n jalè no. Ẹ wà mi ò fẹ́ gbélé o, mo nífẹ̀ẹ́ yín gbogbo eléyìí tí mo ní. Mo yẹ kó dún tẹ̀yìn gan.
Ọlọ́run ṣàánú mi.
Ẹ̀fọ́ ẹ̀fọ́ lórí mi yóò bá sọ̀rọ̀ ni.
Kọ́lá, ìwọ ló ń pè kó dá wọn lóhùn.
Fẹ́.
Kí ló dé?
Màmá, ẹ farabalẹ̀ o, ẹ farabalẹ̀ o.
Kọ́lá ẹ̀fọ́ wo bí ojú lára èmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ wa gbọ́ ẹ̀dá bílóòrù ẹ̀ kó yẹ kó yẹ lóyún yìí o, kó jọ ọmọ yẹn la ọmọ rẹ mọ̀ rí. Ó fẹ́ àbó fẹ́, ó fẹ́ àbó fẹ́, ó fẹ́ àbó fẹ́ lóyún sọ̀rọ̀.
Ìwọ ló fún mi lóyún.
Ó fẹ́ lóyún gbọ́ ọ̀rọ̀ Kọ́lá ẹ̀fọ́ ẹ̀fọ́. Àlàyé fẹ́ sọ̀rọ̀ náà.
Akọ́láwọlé.
Sọ́dọ̀gbọ́ àti wọ́n àti gbogbo àwọn ẹbí ẹ̀ wọ́n máa rí yín mọ́lẹ̀ lọ́jọ́ kan náà ni.
Kọ́láwọlé.
Wọ́n máa rí yín mọ́lẹ̀ lọ́jọ́ kan náà ni ẹ máa.
Kọ́láwọlé. Kọ́láwọlé.
Àwọn ajábọ̀, àwọn ilé ìwà wọ́n máa jábọ́ sẹ́yìn.
Wọ́n láti jábọ́ ni àwọn ọmọ ilẹ̀ ti gbẹ náà.
Ọ̀gá, ẹ dákun, ẹjọ́ jábọ́ o. Kó sì ń pa fẹ́ o.
Èwo ni wọ́n mọ̀ o?
Ọ̀gá mi, tí bá já ń sáré yìí náà ni, ajá ń sáré, owó ń jóná.
Ẹ gbéra ajá fọ má lọ ní ajá mi pa o. Ọ̀gá mi náà lẹ blend tí mo fi ń sọ gbogbo àwọn èdè wọn.
Fi sílẹ̀ ẹ, ajá ìsìnkú ó ti ń bá mi sọ̀rọ̀, ìwọ sọ̀rọ̀.
A ti fún ẹ close mark to the extent tí wàá close mọ́ wa. A ti ṣeré gan o.
Àkúnná olùgá máa ń pè mí. Kọ́lọ́wọ́ ṣàánú mi ni.
Ẹ ló kó 202 4 ẹ̀.
Kí ló ṣe ẹ̀wọ̀n ló yẹ mọ́ ẹ ló fọ́n sí lòrò ló sí ó sùn nìyẹn.
Àwa ìbéèrè.
Láti yẹn náà.
A ní kọ́kẹ́tù ẹ̀wọ̀n fàájì fẹ́ sọ.
Ajá sáré òrùlé sùn ló ṣe.
Ojú náà. Ẹ bá ní mo mọ̀ lọ.
Ẹ kí ló ṣẹlẹ̀ láti.
Ẹ̀yin ọ̀yọ́ mi, ẹ jọ, kí ni ó dé gangan náà tó jẹ́ pé láàárọ̀ lọ́sàn-án ariwo music yìí tí máa máa pariwo fi disturb others ládùúgbò? Àfihàn tó bá jẹ́ pé nù yàrá yìí lẹ wà tẹ̀rọ ń play music yìí, èèyàn anybody ò lè wá báyìí because ó ṣe ṣe kí
Ẹgbẹ́ gbogbo ẹni ní sọ̀rọ̀ jáde. Bàbá ẹ lẹ́jà gan-an. No, ẹ tó kì í láyà yẹn, ó strong gan. Kí ni problem yìí?
Wọ́n ṣe tán wọn láwọn kan sí. Ẹ kí wọ́n lọ sí hospital. Ṣé bí hospital ni? Yes, I don't understand.
Ẹ kàn sọ fún mi, kí ni nature sickness problem yìí?
Anyway, problem mi ni nǹkan tẹ́ ń play.
Ẹgbẹ́ gbogbo ẹni sọ̀rọ̀ jáde. Ẹ̀yin ní gbogbo àdúgbò yìí, bó ṣe tó yìí, bó ṣe tóbi tó yìí, ẹ̀yin ni wọ́n kí láyà pé kẹ́ wá bá wa. Ẹ̀yin ni wọ́n kí láyà pé kẹ́ wá bá wa. Àwọn tó bá wọn olówó ló lè fowó ẹ̀rà. Ẹjọ́, nítorí Ọlọ́run, nǹkan tó bá wọn onílé, nǹkan tó bá wọn onílé ló lè ṣe nínú ilé ẹ̀. Irú ilé wa lélẹ̀, nǹkan tó bá dé òun wa la lè ṣe mẹ́, nǹkan tó bá wùn wa la lè fowó wa rà. Tí ẹ bá ṣọ́ra, a lè fowó wa rà yín pàjẹ́.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mà ẹrù ẹ jẹ́ ká wọlé ká fún bàbá ìlú wọ́n ní ìlú.
Exactly. Nǹkan tó mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ní ìlówó.
Ẹni tí ò ní nǹkan tó fẹ́ wò ó ló máa wo nǹkan nìkan. Ẹ gbọ́, kí nìkan tẹ kọ́ ẹ ara wo lẹ tí dáláyé yìí kẹ́hìn kan darí ẹgbẹ́ mọ́ṣẹ́ nìkan náà aládùúgbò yìí ni. Ẹ sọ fún mi.
No, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Náà wọ́n sọ fún mi sí pé èmi ò fẹ́ owó tó ṣe ní mísìn mọ̀jọ tó ń jẹ́ oníbàárà ní àgbójọ àlẹ́bàṣọ lórí mi gbóyò ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀ náà? Ẹ wò mí ò ní kankan máa ń sọ mọ́. Nǹkan tí mo fẹ́ ni pé kẹ́ pa sound system yìí. It's just too much of you.
Ẹ fi sẹ́nu ni.
Ọ̀gá mi fún wọn ti yẹ̀yẹ́. Ọ̀gá mi kọ́ wọn tó kún sọ.
Kí ló dé?
Ẹ láwọn kan wà níbi jẹ́ para wọn òyà wọn gbọ́n gbádùn àbí kọ́lẹ̀ láti rest àbí.
That's what I'm saying.
Ó dà pé láyà. Ṣé sórí wọn tiẹ̀ ṣé ìjọsìn máa mú ẹ? Mo sọ wípé kéèyàn tó wọ bíbà kó máa jẹ́ kí n máa mọ̀. Wọ́n tó wọlé wá bá wọn sìn.
Ẹ mọ bínú, mi ò mọ ohun tí wọ́n gbé wá nù. Mi ò mọ ohun tí wọ́n gbé wá nù. Àbáyé dápẹ́ bọ́tà.
Ọ̀dẹ́ tó yóò ṣì ló ń jó.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, bàbá. Ṣe rí, kò sí tó kàn mí pé bóyá pé àwọn kan wà ládùúgbò ìtàn sí ṣe yí àti àárọ̀ àti ọ̀sán ní fàájì. Ó dà pé ẹ̀ṣẹ̀ kó dádúgbò yìí. Ó dà pé ẹ̀ṣẹ̀ kó dádúgbò yìí. Mo pọ́n yín lé ni o. Ká ní kì í ṣe bẹ́ẹ̀ ni ẹ máa forí kó nǹkan kúrò mi báyìí. Ṣó ti yé? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kóra yín jáde kúrò mi báyìí.
Ẹ dápẹ́ ẹ sún jáde.
Ẹ wọ́n dẹ̀ kébì pa àwọn bóyá ká wọlé.
Ọ̀ problem wọn nìyẹn rí mi ṣeré owó ni bàbá yìí ní tí wọ́n kọ́ ṣù mẹ́sẹ̀ bí àgbà ehoro yìí.
Wo ìwọ ń tiẹ̀ bọ́ sí bíbá.
Má bọ̀, má bọ̀ bíbá, má bọ̀.
Wo ṣú ara ẹ̀, mò ń sọ fún ẹ. Mo ṣú ara ẹ̀, mò ń sọ fún ẹ. Mò ń sọ fún ẹ, ṣú ara ẹ.
Ọ̀gá mi,
Kí ni problem ẹ?
ẹ má bínú.
Kí ni problem ẹ? Kó ẹ kó dìde jọ, má lọ fi nǹkan dọ̀bálẹ̀ fún wa bíbá yìí.
Mo sún ọjọ́ yẹn, mo sún síwájú.
Ọlọ́run bá sọ fóun dé o, kò jẹ́ ẹ̀dá kankan.
Afa jàre, afa afa.
Oya sàrò máa ṣe sàrò máa bàbá alábà sàrò. Èèyàn tèmi ọba òpó rẹ̀ sàrò máa. Wàgbọ́ sàrò mi, ilẹ̀ sàrò mi. Èèyàn tí wọ́n bọ̀ náà ti kó. Ẹ̀jẹ̀ tọ̀bọ̀ ọ̀túnba Ẹ̀jẹ̀ tọ̀túnba náà ni èèyàn bọ̀ sàrò máa yẹ.
Kò láìrọ̀ bọ̀.
Ìyá màá tó sàrò máa
Wá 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 wá, ó kàn máa ń ṣe nǹkan tó máa ń dùn yàn gbà mí. A máa gbé ẹ wá gbó. Wàá lọ máa kí torí tó bá ti wá ná sílé kan sílé méjì fún ẹ, wàá lọ máa kà wọ́n yẹn. Ò ní mú àwọn tó ẹjọ́ wà lábà. Wá o ń ṣe bẹ́ẹ̀, má máa irú ẹ kọ́ o. Irú ẹ má máa mú wá fáwọn mọ́ o. Ó dé Àlàyé ńlá.
Agbára. Agbára.
Dúró fún lórí tú ẹ.
Wọlé wa.
Ẹrú kú wọlé dé.
Èkó burúkú àbí ta kó
Ayé lásán. Wá sí iná mọ́ tú àlè. Maximum respect. Àfúnni ló ń jẹ́ máa rojú ẹ̀. Ìgárá tiẹ̀ làá fi ń lì fún gbòòrò. Ó ṣàmọ̀ bọ̀ bàbá ẹ mọ̀, ó dùn wá gan o. Ó dùn wá gan o. Àti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ó dẹ̀ dùn wá gan.
Àbá ó dùn wá gan. Ọmọ ẹ lásán ọ̀bùnà ni ọ̀bí tí ká gbá àwọn lójú kí máa lálẹ́ wò lórí wọn ni.
Ojú wa rẹ̀ pé wá gan.
Ọ̀nà àwọn kan wá wọlé wá bá yín lé. Ẹgbọ́n ẹ̀ wà lè ké sáà boys. Àwọn inú mẹ́ ká sáré pa wọ́n rẹ.
Ẹ̀wọ̀n ní pàṣẹ, ẹ̀wọ̀n ní pàṣẹ wọlé wọn lọ. Ṣáìlì aláì.
Tí ọba ti sọ pé ajá rọ̀ wọn máa pa kú. Débi ti Gàdíọ́là ni. Gàdíọ́là wa ká yìí mọ́lé bàbá.
Aláìsàn àmọ̀ ìpàṣẹ tó bá ti yí yóò ti yá wa gan ni. Ṣáìlì o, wéè wojú à.
Irú Gàdíọ́là yẹn ló wá ká yín mọ́. Gàdíọ́là tó yẹ pé ajá ni. Ajá ẹ̀ wọlé tẹkùn ló yẹ kó fẹ́ jẹ̀wẹ́ ni. Torí kí ni? Torí àbúrò ẹ̀ yẹn inú mẹ̀yẹ ìrẹ́pẹ́ yẹn. Bó ṣe wá ń fún yín lóhùn. Ah, bàbá yẹ kẹ́ kọ́ńtró wa wọlé ni. Ká gún yẹ lórí, ká gún dì, ká gún ní gbogbo ara, kó dájéré. Gàdíọ́là kẹ̀ níbo? Ẹgbẹ́ ń bígbo. Ayé ẹ̀dẹ̀ máa ra ni.
Ó ti rà.
Wọ́n ní erùpẹ̀ ni wọ́. Ìwọ sì padà ṣe kí ni?
Ó ti padà dérùpẹ̀.
Ọ̀fà.
Ọjọ́ tó bá dérùpẹ̀, ó mọ̀. Ọjọ́ tó bá dérùpẹ̀, ó mọ̀.
Bàbá àgbàlagbà lọ́wọ́ ikọ̀.
Àmọ́ tó bá wà lórí ìrìn, ojoojúmọ́ ló máa pìrìpìà pé ó máa dérùpẹ̀ lọ́jọ́ kan, àbí?
Na so, na so.
Ó lè dérùpẹ̀ lọ́la. Ìwọ fúnra ó lè dérùpẹ̀ lẹ́yìn.
Aláìtúgbàsì kan fà.
Àbó gbọ́.
Erùpẹ̀ àṣírí.
Erùpẹ̀ tó rìn lórí ilẹ̀ ní Gàdúrà. Ó ti kú ọ̀rẹ́dì.
Ó ná máa bó ìbọn.
Ó filẹ̀ àgbá òfìfo ariwo lásán náà ni. Wọ́n níbi tọ́ka bá wà ló ń jẹ lọ́ba. Gàdúrà ti tó jẹ ọ̀ka. Ẹkún bá wà níbi kan tájà bá wọlé tí ó ti ṣe kí ni? Ó ti fẹ̀ jẹ̀wẹ̀. Ẹ Gàdúrà làjà dádì yín lẹ̀kùn. Tí kì bá dúró, tátẹ́gùn máa ń fẹ́. Àti tátẹ́gùn fẹ́ gan gidi. Ẹ mọ̀ pé atẹ́gùn máa mi ewé oko.
Bẹ́ẹ̀ ni bàbá.
Pé mi ewé oko tó àwọn ewé kan máa ṣe kí ni? A máa jábọ̀. Despite the fact pé ewé tó dálẹ̀ lórí igi pọ̀, ẹ̀wọ̀n àwọn ewé kan yìí máa ṣe kí ni?
Wọ́n á dúró dédé.
Ewé tó dúró lèmi o. Ewé tó dúró lèmi o.
Ṣé ní jábọ́?
Ìbátẹ́gùn ṣe máa fẹ́ tó èmi ní igi èmi léwé. Gàdólà ti wà lára ewé tó jábọ́.
Sure banker. Respect.
Ewé tó bá jábọ́ nǹkan ṣé wọ́n máa ń sin ewé?
Ó máa rà mọ́lẹ̀.
Ṣọ́ ń ṣe patí lórí ewé?
Láyé.
Ewé máa ń ṣe kí ni?
Ó máa rà mọ́lẹ̀.
Gàdólà tẹ bí ẹ máa rà mọ́lẹ̀. Ẹ wo òkú àtàlàyé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ wọ̀. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ òkú láàrin kíni?
Láàrin àlàyé.
Ẹ fọ̀rọ̀ Gàdólà lẹ̀. Wọ́n ti mú déètì ọjọ́ Ògún àjọbọ̀.
Ògún àjọbọ̀ oya.
Ó yá, ó yá o. Ó dé. Nǹkan tá à ń sọ nìyẹn, afúnni ló jẹ máa wojú ẹ̀. Ẹ tún wo nǹkan tó pásítọ̀ tún mú wọlé. Respect.
Ọjọ́ Christmas, ọjọ́ àjíǹde Jésù náà fi ọjọ́ Ògún àjọbọ̀ sí o.
Ó tán o. Ó tán o. Afúnni ló jẹ máa wojú ẹ̀. Apàṣẹ worldwide.
Sísá àwọn fẹ́ máa já lọ ni.
Ní ti gbogbo yẹn, abẹ́gbọ̀n ẹ fa balẹ̀. A máa bá wọn sọ kan fún wa tiwa kó tó dọjọ́ yẹn. Àmọ́ tó o bá fún wa, ẹ ti mọ̀ ìjà làá fi ń gba ogbó tá à ń gbà. A máa pé bẹ́ẹ̀, a máa dabẹ̀rú yẹn ṣe wàhálà. Abẹ́gbọ̀n. Wọ́n máa ń bẹ̀ tí yín fún kinní kan. Tẹ bá rí Gàdólà, tẹ bá rí Gàdólà lọ́ọ̀dì 24, Christmas 25. Tẹ bá rí Gàdólà lọ́ọ̀dì 24, ẹ wá pàyà.
Bàbá ṣe dúró, jákù fẹ́fẹ́fẹ́.
Aláì worldwide.
Ìbílẹ̀ wà lẹ́yìn bá ẹ̀rù lọ tó lówó ẹ̀ lọ. Èèpà yóò fò bàbá yóò là.
Panti, Panti,
Àjànàkú kọjá mórí nǹkan fìrí o.
Panti o, panti o. Panti,
Ah, Mọ́tí, ṣé máa ókè? Ẹ wò mí dáadáa náà, ṣé máa ókè báyìí?
Ọlábànjí, Jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Ṣé òun gbọ́n sí i ni àbó ń gọ̀ sí?
Wẹ́ ká ní mo gbọ́n sí i, mo ò lè mọ̀, ẹ̀yin náà lè lè sọ bẹ́ẹ̀ lè rí mi. Ká ní mo wá gbọ́n sí i ni, fine, but bá ń gọ̀ sí náà, ọwọ́ yín ló kù sí, but ẹ̀yin lára àtà máa bú ìgbẹ́ ẹ̀tọ́ mi dáadáa mo fi ń gọ̀ sí.
Láti bí ijọ́ mélòó kan táwọn èèyàn ti wá bá wa jàánú ilé yìí, èmi àtẹ̀gbọ́n ẹ, tí wọ́n nà mí nítorí ẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n fìdí mi jálẹ̀ tí mo kán lẹ́sẹ̀. Ó rí mi bí mo ṣe ń ṣẹ̀ṣẹ̀ láńkú láńkú kó má ti mọ́mísí mi o, báwo lẹ́sẹ̀ yín o, ṣára yín balẹ̀, ṣé kò ro yín, ṣé kò dùn yín, kí wọ́n ṣàkàn ti múra kó jáde lọ́ntì ẹ̀, nǹkan kò kàn ẹnu ilé yìí. Ó mà ṣe ń rí mi ló sì ń dùn ún lábàájí.
Ṣé torí ìjà tó wá na ẹ̀gbọ́n mi mọ́lé òun lẹ fi wọ́n lẹ́rìn ẹsẹ̀ báyìí? Èmi máa pẹ́ wọ́n lẹ́rìn ẹsẹ̀, èmi fipá ẹ̀ ṣe stunt ni. Yes, oníkálukú ló ní bóyá ń ṣakọ ẹ̀ ṣáà rẹ̀ mi kí mi ṣáà ti ṣe kiri kí n wà alright, ẹlòmíà gàpá báyìí. Tòmí kò bá bẹ́ẹ̀ ṣe ń ṣe báyẹn stunt ni. Àmọ́ ká ní pé torí ìjà yẹn náà ni ó ń pẹ́kẹ́ tó kọ́ lọ́rùn ẹsẹ̀. Ṣé bẹ́ẹ̀ àgbà ìbára lè sọ pé ní bá bímọ ọ̀rọ̀ òun náà ni ó tọ̀ ẹ tọ̀. Wàláì ká ní mo mọ̀ pé ẹ̀gbọ́n yẹn lọ́ máa kọ́kọ́ bí ni màá wá tẹ̀lé, wàláì mi lè wálé ayé débi pé nǹkan kan lè máa bí mi. Ṣé wà lẹ́gbọ́n mi yẹn wù ni? Tó bá tiẹ̀ máa jẹ́ pé máa fúnyàn lóyún, á fúnyàn gidi lóyún, ọmọ aláta bàbá ń tẹran ẹ jọ, ṣé wọ́n lè kọ́ níbi pọ́fẹ́ ra mọ́tò? Àwọn ọmọ gidi wà ń bẹ̀, kò rí wọn fún lóyún. Dátàtà wà ń bẹ̀, dáńbùsù wà ń bẹ̀, kò fáwọn yẹn lóyún, wọ́n á fún àwọn ọmọ aláta lóyún. Ẹ gbọ́, ṣé mo gbé wà lára ka ẹ mọ́ lérí? Àbọ̀wá àwùjọ mi mọ́ lérí? Ìjọ ọ̀lẹ́gbẹ́ tó wà nà mí kankan mọ́lé. Màmí, ẹ̀yin lẹ́ fà o, ẹ tọ́ ọmọ yín dáadáa. Ẹ tẹ́kẹ̀ ara yín ṣe gbọ́. Ẹ máa òkè ṣe ti gbọ́. Ẹ tẹ́kẹ̀ ara yín.
Ẹ má ṣe bẹ́yẹn fún ya yín, kò dáa, kò dáa. Ìrònú lẹ̀ ń dá fún ní gbogbo ìgbà, kò dáa. Tí ń tẹ́gbẹ̀ẹ́ yẹn ṣe tó dáa. Nítorí ẹ̀ ń fa gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ sí ni pé àìrí kan ṣe kan, àìníṣẹ́ ni. Àìrí kan ṣe kan tó ń bábà lọ lu àparí òun ló fa wàhálà sí ní. Kí ọmọkùnrin jí láàárọ̀ kó má rí bí kan lọ, kí nǹkan má le, kó má lè nǹkan, ó léwu, ó léwu. Ìyá yín tó ń já labalábá tó ń wá àtijẹ́ fún yín, ṣé kò tó máa lọ nìyẹn tó kò ní gbó, ṣé kò ní dàgbà? Òun rèé, ìwọ náà ti nínú gbọ̀n nísì, wàá máa fún yàn ni, kò sẹ́ni tó fẹ́ fún ẹ, kò sí rárá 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 rárá. Ẹ wá nǹkan ṣe, ẹ wá ṣe ṣe, ẹ wá ṣe ṣe, kò dáa. Sori tèmi kan fẹ́ sọ ni wípé tèmi fẹ́ sọ gẹ́gẹ́ bí advice, àwa mọ̀ ọ̀yàn, mo get a mọ̀ ọ̀yàn, kò síbi tá a mọ̀ ọ̀yàn sí. Ìdí iṣẹ́ ní láti mọ̀ ní ìdí iṣẹ́ wa náà làwọn tí wọ́n ti mọ̀ ọ̀yàn. Bá a bá ṣiṣẹ́ kí iṣẹ́ wa dá wa lójú, gbogbo àwọn tá a mọ̀ èèyàn pàtàkì pàtàkì tí wọ́n sọ́dọ̀ wa tó ń gbéṣẹ́ fún wa, a lè mọ̀ wọn. Mọ̀mọ́ gọ́vnà bẹ́ẹ̀ ni àbámọ́sùn mọ̀mọ́ ìdí iṣẹ́ iná ni mo bá mọ́ àjọ pàdé lẹ́sìpẹ́rẹ́nsì ní tí mo rí pé táyà mọ́tò ẹjọ́ báyìí, mo bá ṣe mọ́tò báyìí, bá a ti jọ di pàdé tó pàdé nìyẹn tá a jọ ń ṣe ayé tá a bá wà lójú ayé nìkan ló ti di pé mo ní máa gọ̀ọ̀nà tá a bá ti ju àánú yàrá yàrá àjọ náà bá ìṣọ̀gọ̀ lọ síra wa, àjọ mú nǹkan ní nítorí ìdí iṣẹ́ iná ni. Àmọ̀ yàrá àkóyìn mọ̀yàn àmọ̀yàn nkílẹ̀ wá wà ládùúgbò nígbà tó jẹ́ pé yàrá gan náà sì sí wa, àáfàá ilẹ̀ nìkan lọ́wọ́ báyìí kì í pé lọ́ wá ṣẹ̀ṣẹ̀ ẹ bá fún níṣẹ́, wọ́n dẹ̀ fi síbi tó dáa, wọn náà máa ríṣẹ́, wà máa rówó mú wálé, máa rówó mú wálé tí wọn náà ra nǹkan sára tó ń ṣe gbogbo ẹ̀. Bóyá ẹ̀gbọ́n ẹ̀ ń gbójú ẹ̀ bá là torí pé àbúrò mi náà máa ti ń yàtọ̀, bóyá àwọn nǹkan tó ń ra wálé ó lò ń bẹ̀ wọn àgbà orí ògùn wa wá pé. Abẹ́ ẹ wáṣẹ́, ó tẹ́ ẹ lọ́rùn àbí ó tẹ́ ẹ lọ́rùn? Ó tẹ́ ẹ kó tẹ́ ẹ lọ́rùn ni. Iṣẹ́ lèèyàn ṣe, iṣẹ́ lóṣù pàṣẹ lọ́rùn. Abẹ́ ẹ wáṣẹ́ kó o ṣiṣẹ́.
Ó tẹ́ mi lọ́rùn gan-an. Ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan wà tó kọ́ fi bọ̀rọ̀ jẹ́ ni. Ẹ ló ń pe ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, tá lẹ̀gbọ́n mi? Kò kí ń ṣe ẹ̀gbọ́n mi. Senior lásán ló jẹ́ sí mi. Ṣé torí ó kọ̀ ga jù mí lọ, advantage ló ní. Èmi gan ṣe máa ga jù lọ, probability ṣíṣọ.
Ṣé ti gbọ́?
Torí wa ìwà àrífín kan kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ wà náà kí n máa sọ̀rọ̀ kó máa fọwọ́ gbá mi báyìí, àrífín ni. Kódà mo ti gbé ẹ̀ sórí ọmọ tó ṣẹlẹ̀, ìwọ lẹ̀gbọ́n.
Mi ì gba ẹ̀gbọ́n ọmọ lọ́wọ́ senior.
Nǹkan ìgbà senior kò ti tán. Iṣẹ́ yẹn fọkànbalẹ̀ máa kọ́ náà ti. Ṣùgbọ́n ire pẹ̀lẹ́ dèbántì dèbántì bẹ́ẹ̀ tí ẹ rí dèbántì dèbántì akàrúgà kò sí ní ayé yìí bí alágẹmọ bá máa kú ìrìn àkò ní sí lọ́wọ́ ẹ̀ abẹ́ wáṣẹ́ kò tiẹ̀ kẹ́ẹ̀tì ẹ̀já yé sinmi kẹ́ẹ̀dógún omi kẹ́ẹ̀dógún omi kẹ́ẹ̀já yé sinmi.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ bá mi jókòó síbi ibi tẹ́ wà yẹn kọ́ ló yẹ kẹ́ wà, ẹ jọ̀ọ́.
Kí mi move lọ síbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Àyà àwọn kọ́sítọ́mà ni ẹ̀ àti pé mi ò kí ń ṣe kọ́sítọ́mà yẹn, so ibi tí mo jókòó sí ó wá comfortable fún mi, ṣùgbọ́n.
Uncle, ẹ jọ̀ọ́, mo mọ̀ kó wà comfortable fún yín, but ẹ má gbaṣẹ́ lọ́wọ́ mi. Tọ́gà mi bá dé kò ní láìkí ibi tẹ́ jókòó sí yẹn.
Òun bẹ̀rù pé tọ́gẹ̀ bá dé ó lè sáàkẹ́. O ò ní problem. By the time tí bá wọṣẹ́ tán, èmi á gbẹ̀ sọ́dọ̀ tí wọ́n máa bá mi lọ ra oúnjẹ, ra pure water, àti máa fún ẹgúrú sálàyé, ṣùgbọ́n.
Ok, ẹ yẹ ká dúró dìgbà yẹn náà. Aṣojú wa. Okay, welcome, sir.
Oh, morning. Àwọn dọ́kúmẹ̀ntì ẹ̀ ń kọ́ owó tó wà lórí tébù mi.
Bẹ́ẹ̀ni, sir.
Oh, cool then.
Ẹni tó ń béèrè yín ni, sir.
Oh, hi, good morning. Yeah. So, what's the point? Sarah Gbàṣẹ́ níbẹ̀, right? My name is Jimmy Brown. I'm the CEO of this company.
You wish irú ìwọ sí i. Ṣé tọ́jú orí ni ká fi ṣe ni àbí ti ìwé tí mo kà? Àti pé bí mo ṣe ń wọ ẹ̀yọ́ ọmọ bọ́tà ni ẹ̀. Ó kọ̀ ní privilege jù mí lọ tó gbé báwọn parent ẹ̀ máa ní change díẹ̀ lọ́wọ́.
Wait. Bá mi check nínú note yẹn, ṣé orúkọ ẹ̀ gangan náà ló wà níbẹ̀? Ṣé òun náà sọ pé ń bọ̀ látọ̀dọ̀ Ọ̀túnba?
Bẹ́ẹ̀ni, sir.
Ṣé o ṣọ́ ọ̀pọ̀ fẹ́ gbà mí síṣẹ́ tó tọ́ṣà? Ká ní mo tètè bímọ ni. Mo wà ṣọ́ọ̀pù wà tọmọ mi ẹ̀ lè gbà ju ọdún kan díẹ̀ lọ síra wọn. Kí ló ṣe? Oyún bàjẹ́ mi lára ni. Báwo ló ṣe ń gbọ̀n báyìí? Ó ní kó má bẹ̀rù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan, èmi á gbẹ̀ síṣẹ́ by time tí bá wọṣẹ́ tán. Wọ́n máa bá mi ra oúnjẹ àti pure water tí mo sọ, màá jẹ́ fún ẹ lówó gidi. Ṣùgbọ́n, and you.
Will you shut up?
Fẹ́ni tó ní bíbá ìbádé tó kọ́ ẹ̀yìn méjèèjì yìí síbi, ẹ sì máa jẹ́ ọmọṣẹ́ fún mi. Tó bá ti dé, sọ fún pé báńkì wá bí. Ṣùgbọ́n ọkọ̀ pè mí lórí fóònù, ó dà pé ẹ̀yin méjèèjì ẹ̀ serious ni.
Jọ tó bá ti di next time tó bá ti rí ẹlòmíì tó bá ń wáṣẹ́, try and do little interview for them, because eléyìí ò ní home training and he's not even ready to work.
The only thing tẹ́mi náà respect ni note tó mú wá látọ̀dọ̀ In fact, ó tètè fojú mi rí so many things látàrún kó tó di pẹ́ dé.
That's true, that's true. I can imagine. He's a very stupid man.
Yeah.
He's a very stupid guy. Just leave him. Just leave him. He's not serious.
Àìmọ̀ ibùmí ìta máa máa dé tó jẹ́ wọ́n kàn máa máa yọ̀ ọ́ láláyé ló ń jẹ.
Ṣọlá ọ̀gá ìsanwó yẹn. Àwọn ni wọ́n wá o. Àwọn máa kí wọ́n ní ìsìn wàrí o.
Ẹ ṣáà máa rọra o.
Ẹ̀yin guys.
Bàbá o.
Kí ló ń ṣẹlẹ̀? Ara ti ń sáfà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà. Ṣé mo ṣẹ̀yìn ni?
Láíláí.
Ẹ̀yin náà tẹ̀wọ̀n pé tí ò bá ṣẹ̀yìn kò sá wa lẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ̀yin náà ẹ dúró sórí ọwọ́ yín, tẹ́ bá wà lórí ọwọ́ yín ẹ̀ níṣẹ́ wa.
Ẹ ṣẹ̀ wá o. Ẹ ṣẹ̀ wá o.
Dá kí ni mo ṣe? Ká kún ojú ẹ̀ kó lẹ́ẹ̀kan.
Torí pé ẹ ò gbòṣì láyé inú ayé yín lẹ fi ṣẹ̀ wá. Torí ẹ gbàránù láyé inú ayé yín lẹ fi ṣẹ̀ wá. Torí pé yín máa ń rí wa, ẹ máa ń pọ́n wa lé, òun lẹ fi ṣẹ̀ wá. Ẹ bá jẹ́ bẹ́ẹ̀ lẹ fi ń ṣẹ̀ wá, ẹ̀mí yín máa láàsì títí.
Àṣẹ.
Òye yín. Àmọ́ tẹ bá ń rí wa, tẹ bá ń tojú wa mọ́lẹ̀. Àṣà gàrà sápọ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ kọ́lé lọ ládùúkà. Adébẹ̀ àbùyẹ̀pẹ̀ foundation dání afẹ́mọ́ bó ṣe ga tó àbù. Ẹni bá rí wa la rí, ẹni tí ò bá rí wa jẹjú ẹ̀ fún.
Láàárín tàníyá ẹ̀. Tàníyá ẹ̀.
Ẹ jẹ́ kó rí yín wú àbá.
Màá ṣàtúnṣe nísìn.
Láàárín tàníyá ẹ̀.
Ẹ jẹ́ kó rí yín wú àbá.
Bàbá Ṣọmọlúwàbí.
Ọ̀rọ̀ kí bàbá Ṣọmọlúwàbí kọ́ àwọn òǹṣà alágbè wa láyé wa la bá wa.
Àlàyé bàbá jẹ́ kó rí yín wú ni o.
Irọ́ o, ọ̀rọ̀ kó rí wú à ń ṣalágbé o.
Owó máa dáadáa ni bàbá.
Owó tí mo kọ́ la fi ń lè dáadáa. Ẹ kó bẹ́ẹ̀ o.
Lẹ̀.
Ikùn lówó wà.
Fáìlì. Àlàyé.
Bàbá wọn ní sórí burúkú.
Iṣẹ́.
Bàjẹ́ ò ní dé bá ẹ̀.
Iṣẹ́.
Wọ́n ní wáìtì.
Iṣẹ́.
Ó yẹ lẹ́nu.
Ó yà mí lẹ́nu.
Ṣòro àwọn tó ń wẹ̀. Ṣé àpé àwọn fẹ́ dojú rú? Ẹ̀ka mi máa wáyé tí màá ti gbé lọ́wọ́ kan. Máa fi nọ́mbà mi ṣeré.
Ṣé mọ̀ pé lóòótọ́ ọmọ burúkú máa ń lọ́jọ́ tiẹ̀, ṣùgbọ́n mo mọ̀ pé wọn ò ṣe é sá fún wọn, wọn ò dẹ̀ tún ṣe é súnmọ́ o.
Ìyá yìí. Ẹ wo ẹ á máa ṣe yẹn fún yẹn wa o. Mi kàn ń wò yín ni mo kàn gbójú ni o. Ó ti jẹ́ tiẹ̀. Àmọ́ orí ńlá rí lẹ́sẹ̀ last week.
Ebi.
Ẹ ṣe fọwọ́ lùyà yẹn màá ní kánjú ọ̀kan tó wà láyà yìí.
Àṣírí ọ̀rọ̀.
Ṣe sùúrù.
Ẹ wá ojú kan la dání, ẹ dúró tì wọn, ẹ má kó sí bá wọn. Ẹ lọ, ẹ lọ, ẹ ń bọ̀, ẹ kúrò lárí lẹ́sẹ̀, ẹ dé gbẹ̀yìn, ẹ kúrò gbẹ̀yìn, ẹ bọ́ sí tòkù. Ẹ wá ẹ dúró bì kan. Ẹ gbọ́ ẹ. Ẹ wá owó jẹ́yìn náà kó lẹ̀lẹ́ fi rí gbogbo ìjẹ́rí ẹ̀ kárí ṣe bẹ́ẹ̀ ẹ máa kú lójú.
Máa fi rí next time, máa kẹ́rẹ́ lè máa jẹ.
Ó gbọ́ nǹkan tá láyé sọ, ikú lójijì lọ sọ
lójijì.
Ee bá wà.
Ọ̀gá ńlá sálẹ̀ Bàbá èèyàn, bàbá àgbà.
àbàlà. Wo bí Fílípì, ó ti ní nǹkan tó lúkálùkù tó wà wájú.
Another round.
Dáàbò bẹ̀. Irọ́ irọ́ irọ́, ẹ má ṣe, ẹ má ṣe.
Ó yà nọmba àwọn aláṣẹ ló pàṣẹ, ẹni tó náṣẹ lẹ́nu ló pàṣẹ.
Ẹ kú jókòó. Ọmọ ní pé ẹni kò ń fìlì bíbá ẹ̀, so owó tilẹ̀ ni mo ní kí n wá gbà.
Kí ló ń ṣe ẹ́? Tọ́ jẹ́ lówó kan ti tẹ́lẹ̀ ni. Ojú kí ló fi ń wò wá náà? Kí ló fi pín?
Wà tó ń ṣe ẹ ní wọ́n bá mi ṣe ẹ ni. Ó sọ fún wọn fìdí ẹ̀ wá sí ìgbà tó jọ tó já ẹ̀pẹ̀ ni àbọ̀ kó ẹ̀pẹ̀ mi báyìí.
Wá ta ni wọ́n gan?
Ẹ wo ẹ̀yin bàbá ọkọ mi. Ọ̀rọ̀ yóò tí ì le tó yìí. Owó ìtẹ̀sẹ̀ ṣì mú yìí ni mo ní kí n wá gbà.
Wá ta ni wọ́? Ṣó ń bẹ́ẹ̀ ni? Ṣó rí nọmba wán ni? Tó bá ń sọ ìwọ fún ẹ.
Oríṣiríṣi. Nọmba 1 kọ̀, nọmba 20 ni. Kí ló mí báyìí nọmba 1? Mo ní mo fẹ́ gbowó ọtí mi bá mi
sọ̀rọ̀. Wọ́n bẹ́ẹ̀ wo ni wọ́?
Ó yá wèrè ni. Mo mọ̀ yín o, mi ò fẹ́ wàhálà o. Mo mọ̀ yín, ẹ má gbé sí yín dé o. Ẹ fún mi lọ́ọ̀mì kájẹ́ kí n máa bá tèmi lọ o.
Àlàyé bòròrò kí ló ń ṣe é sìn? Ó dáyọ̀ ọmọ ní owó jù yìí. Ṣé wọn ò rí èèyàn tiwa lórí ìjókòó wá?
Àbúrò mi kò máa jẹ́gùn mọ́ ẹ lọ́la kó já wèrè níbo ló ti wá tó lọ́kùn lọ.
Wà á kó bẹ́ẹ̀.
Báwo ká pa ara wa? Ọ̀gá yóò bá lọ́mọ.
Bàbá jẹ̀bù rẹ̀. Jẹ̀bù rẹ̀ bàbá. Bàbá jẹ̀bù rẹ̀.
Wà á ta lélẹ̀
yóò mọ̀ mọ̀. Ta ló mú six báyìí? Ta ló mú six?
Ọ̀rẹ́ mi kọ́ o.
Yọ kìíní yọ yọ.
Bẹ́ẹ̀ tó ń rú ẹlẹ́ báyìí nísìnyí ń rè.
Ọ̀gá òun rè.
Kó fi ọ̀yà lélẹ̀ ọ̀yà wáyọ̀ wáyọ̀ bóòtù wáyọ̀ kó lórí wáyọ̀ kó fi ọ́ìlì fọ́ dáadáa sọgbọ́. Kó fi ọ́ìlì fọ́ ilé agbárí ẹ̀yẹ ló ní kíní. Ọ̀gá mi. Ọ̀gá mi.
Ẹ̀gbọ́n.
Ó ga.
Mẹ́ta.
Ẹ wọ́n lè wọ́n kiri bọ́ iná.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, no, no, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Mo ti ń wá bí mo ṣe fẹ́ rí yín. Ẹ̀gbọ́n, bọ́ọ̀ tẹ fún mi.
Ẹ jẹ́ ẹ ṣe mo dúpẹ́.
Bọ́ọ̀ yẹn máa serious o. Ọ̀bọ̀n yẹn crazy seriously. Ṣé wọn pé ìgbà tó wá tó bá mi, I was willing to help, and when I met him, I was like, ah, okay, fine o. Ọ̀bọ̀n yẹn máa tiẹ̀ look good o. Pé bóyá from there pé kí n lè fún ní listening ears. Ṣé wọn pé mo dẹ̀ ní kòkè. Pín lẹ́tà o, lọ bá àwọn eléyìí o. Try láti learn from me because learning curve ni kò sẹ́ni tó mọ gbogbo ẹ̀ tán.
Bẹ́ẹ̀ni.
Because ó ti lo long leg. Ṣé wọn kí bọ̀bọ̀ yóò máa gbà o? Ṣé ló ń béèrè fún official car? Ọ́fíìsì òun kọ́. Báwo pé kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹni tí mo ṣèmọ́lẹ́ ní iṣẹ́ wa ló sọ àgbéṣe fún mi. Ṣé o ti pa millions fún mi ni? Okay.
Bántì. Bántì.
I'm telling you, I'm telling you. Ṣé rí ẹ̀gbọ́n títí ni mo wò, I was disappointed, I was angry. Mo kàn ní kí òkè kó ṣàjáde kúrò ní ọ́fíìsì mi pé kó máa lọ. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ tí máa kọ́ tí máa ní màá ṣe fún wọn. Ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ò lè.
Ẹ ṣe kíní kan tó dùn mí. Ṣé yẹ kẹ́ bá mú báyìí káàkiri kẹ́ ẹ bá ń gbé fáwọn OPC? Tàbí kẹ́ ẹ bá hand over ẹ̀fọ́ ọlọ́pàá ó pẹ́ ń bẹ̀.
Ṣé rí mo mọ̀ true yín, so mo tún òkè okay fine, bóyá with time o máa learn. So kí ni ẹ̀rẹ́ ẹ̀dùn mi gan mọ̀ pé ah, báwo ni wọ́n bá mi sọ̀rọ̀ bí ìgbà ó tẹ pocket ni tó ń bá mi sọ̀rọ̀.
Ọlọ́run àpọ́n ilé ẹjọ́ tó lọ lọ. Ọ̀rẹ́ ni mo ṣe o. Ṣé ẹni bó ṣe wà yín méjì péré pọ́ńdó ló wà lọ́dọ̀ ìyá wọn. Àwọn méjèèjì ò gbádùn. Pọ̀ bí ọmọ sọ́bọ́ ni. Pọ̀ bí ọmọ sọ́bọ́ ni. Ẹgbẹ́ ń ṣe wèrè kiri òun náà alákọ̀ọ́ni kò sí kankan.
Kò dé ready àti ṣiṣẹ́, kò dé ready àti ṣiṣẹ́ owó, kò tẹ̀ owó kíní. I was disappointed.
Báwa ti ṣe tọ́lọ́hún. Bá a ti tọ́lọ́hún ẹ̀jọ̀ tó ọlọ́ ẹ má bínú ẹ wò.
Ìyẹn ò dí ẹ má ẹ̀gbọ́n, ìyẹn ò dí anybody ló anybody wo tó tẹ bá mọ̀ pé ó ní tó ní home training. Ẹ pè mí.
Ó tọ́ ẹsẹ̀ ojú òní.
Máa fún ní interview, máa bá a sọ̀rọ̀. Kò kí n ṣe pé ìyẹn ti ba relationship mi àti ń jẹ́ o, ṣùgbọ́n ìyẹn ò kàn ní home training and he is not ready to learn or work.
Bẹ́ẹ̀ni. Ọ̀tán ẹsẹ̀.
Ẹ jáse fìyẹn lẹ̀, mọ́tò yìí wá ń kọ́ sí ìgbà wọn ló máa ready.
Next week lágbá ọdún.
Ẹ̀gbọ́n, last week tí mo wá, same thing náà lẹ sọ fún mi o.
Ẹ̀gbọ́n àti ìlọ ẹ̀kọ́.
Same thing náà lẹ sọ fún mi o, ẹ̀gbọ́n.
Àìlọ ẹ̀kọ́ gbogbo gbà yẹn. Bẹ́ẹ̀ tí kò wọlé.
Ṣe sure. Ẹ má wọlé, ẹ̀gbọ́n, ẹ jẹ́ n ti máa lọ.
Ẹ dúró náà, ẹ wá. N bí Èkó náà mo lọ máa lùyà lọ́dọ̀ àbúrò mi kan. Ẹ mọ̀ wá òun wá ń play àwọn jìkìjìkì jọkọjọkọ, èmi ní wọ́n mọ̀ kàn wá ní inú pálọ̀ rẹ̀ tèmi náà wò ní parí wọn rárá. Àìsẹ́rìs àìsẹ́rìs n bá bẹ̀rẹ̀ sí í rí mo ní à ọ̀gá mi ló ń kọ́ yìí lórí ju tẹlifíṣàn yìí, ọ̀gá mi rè, ọ̀gá mi mọ̀ pariwo mo ní kó wá wọ̀ mọ́ ọ̀gá mi tó máa ń gbé sẹ́wọ̀n
Ọ̀gá yín kọ́ o, àbúrò yín lẹ rí o.
Báyà àìsẹ́rì mo ní à Jimmy rè.
Èmi náà ni. Ẹ ṣe rí, ọ̀tọ̀ ni Asterix, ọ̀tọ̀ ni Jimmy. Ẹni tó bá bí ire kò gbọdọ̀ máa ṣe pé torí ó jẹ́ olórin. Àwọn tó jẹ́ lọ́ọ̀yà gan ṣe pé wọ́n ṣe pàtàkì wa lọ. Tẹ bá dé strip club, tẹ bá dé club, bankers, lawyer, doctors, àwọn lè máa yí ẹ̀ ní rí artist kankan bẹ̀, but àwọn èèyàn á ní artist ni kìnìún kan ni, but ẹ̀ ní rí wọn bẹ̀. So we are humble people, we are cool people.
Ẹ fọmọlúwàbí kò tí ó yẹ káwọn yòókù kan máa fi sáré kọ́gbọ́n. Ẹ̀yin ò lè tètè mọ̀ pé ẹ wò
Ẹ̀gbọ́n, gbogbo ẹ̀ náà ó depend lórí ìyá tẹ́yìn bá ní, family tí òun bá ní, tó bá ṣe bíyàn. Kò kí n ṣe tó pé èèyàn wá ti wá wà lórí tẹlifíṣàn, èèyàn ti wá tán, èèyàn ní president, èèyàn ní governor.
Ọlọ́run adé máa fún yín sí.
Àmín, àmín.
Ọlọ́run adé máa fún yín sí.
Ẹ má wọrí, ẹ̀gbọ́n.
Ó ní wọ́n àìsírí lóòótọ́ náà wọ́n àìsírí àìsírí.
Ẹ má wọrí, ẹ má wọrí, máa pè é sí bọ́ọ̀.
Broda, àbá àgbàlagbà, ìbá yín o.
Ẹ má wọrí, ẹ máa ṣá sọ̀rọ̀ lálẹ́.
Ẹ ṣe mọ́tò ẹ gbé.
Ẹ kẹ má wọrí.
Ẹ wá gbé.
Ẹ bá mi parí ẹ o.
A máa parí ẹ. Ọ̀dà ẹ ṣé o. Olórí burúkú tó máa kó bá mi lọ́dọ̀ ru àwọn eléyìí. Ó lọ sí.
Ọ bí ìyá ọmọ náà aṣọ ọ̀kì ládé ẹ̀ aláì aláì.
Ẹ ìyá aláṣẹ gbé fún.
Kọ́lẹ̀ fọ̀nà béèrè.
Ẹ̀yin nìyá kọ́lẹ̀ fún.
Ẹ̀yin akọ́láwọlé mi.
Ẹ̀yin nìyẹ́ ẹ̀yin lẹ bímọ tẹ́ ẹ̀ tọ́ abẹ́ ẹ̀ tọ́ kò gbà. Ẹ wo bí ẹ jẹ́ n sọ fún yín o, first lèmi o, license to kill dẹ̀ wà lọ́wọ́ tèmi. Òun pàkó sọ fún mi pé màá pa Kọ́lá. Kò ń ṣe pé màá pa Kọ́lá, Kọ́lá ti kú.
Ẹ má jẹ́ olè tó bẹ́ẹ̀.
Ó máa kú.
Ọmọ ẹ wo bí bó ṣe jẹ́ lọ́ ṣe sọ fún yín yẹn, Kọ́lá ti kú ni.
Ẹ̀yin lẹ bímọ pé kó máa da company ní company rú. Ẹ wo bí ẹ jẹ́ n sọ ọkọ fún yín, company tèmi build, restaurant tèmi build, tèmi open fún ìyàwó tèmi pé kó máa ta ọtí níbẹ̀. Ọmọ yín wá síbẹ̀, ó kó ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wá, wọ́n wá mu ọtí, wọ́n jẹ pepper soup, wọ́n wá béèrè owó lọ́wọ́ ẹ̀, ó sọ pé òun ò lówó lọ́wọ́, ó dẹ̀ mú gò, ó pa pẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí gún àwọn èèyàn lọ, ó ń gún àwọn èèyàn lọ, ó bà generator jẹ́, fíríjì mẹ́rin ó bàjẹ́, gbogbo nǹkan tí mo ṣe síbẹ̀ ó ti dàrú. Mo wá sí gbogbo ẹ̀kọ́ pátápátá, 350,000 ni.
Yéè!
Bẹ́ẹ̀ni.
Kíníkíní.
350,000. Màá pa Kọ́lá. Ẹ wo bí màá pa Kọ́lá. Ẹ mọ Kẹ́tù, ẹ mọ Kẹ́tù dára, ẹni tó dán wẹ̀ wò last time, Jòmá àti kú àti Scorpion kò pa wọn ni. Under 5 days kò pa wọn.
Bàbá ọkọ mi, bàbá ọkọ mi.
Ẹ má dọ̀bálẹ̀, ẹ má dọ̀bálẹ̀.
A máa pa ni.
Ẹ bẹ́ẹ̀ ti kọ́lé.
Ìyá Kọ́lá, ìyá kí ló tún dé?
Kọ́lá wọlé tún ni o.
Kí ló tún ṣe?
Wọ́n ní ó kérò wá sí rẹ́sítọ́ráǹtì àwọn. Ó mutí, ó jẹ pẹpẹ súùpù, wọ́n ṣàjẹ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Wọ́n wá ní kí wọ́n sanwó. Ọmọ mi ò rówó san, ló bá bẹ̀rẹ̀ sí ní pàgò. Wọ́n ló bà fíríìjì mẹ́rin jẹ́, jẹnẹrétọ̀, wọ́n ṣẹ̀ṣì gbogbo ẹ̀, wọ́n ní ₦350,000.
Kí ló dé? Kí ló ha ẹ lẹ́nu? Ṣé bó pọ̀ débi báyìí jẹbẹjẹbẹ ń sìn yìí? Ó pọ̀ débi báyìí ni pé tó bá sọ iye owó yẹn sìn, ó máa tọwọ́ bàpò máa kówó yẹn jáde ni. Yẹ kó jáde! Tọwọ́ bàpò kókó jáde.
Ṣé fámìlì wọn ni ẹ?
Ìyá ló ń jẹ́ síbi ládùúgbò.
Ìyá lọ́jọ́ ṣe mò ń fàkókò yìí sọ fún yín pé màá pa Kọ́lá.
Ẹ wo bí èlò lẹ ní lọ́wọ́, èlò ló wà bẹ̀.
Owó tí mo tiẹ̀ fẹ́ lọ fi ra Nǹkan lọ́jà náà ló wà lọ́wọ́ mi.
Nínú 350,000, èlé ẹ̀kọ́ dání. Ẹ wo bí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín. Ẹ wo bí ṣe mọ́kẹ́tù, ẹ mọ́kẹ́tù, ẹ lè lọ ṣe investigation níbẹ̀. Àwọn èèyàn tó bá mi dánwó ẹ̀wò the last time, ṣé ń gbọ́, Jòmá Àtìkù àti Fẹ́mi Scorpion, ọmọ ọgbọ́n à Kúnlé Èkó tó wà ń bẹ̀, mo pa wọ́n ni o.
Ẹ má wàá jẹ́ kí tọmọ mi tó bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, kò ń ṣe bí ẹ̀kẹ́ ẹ̀ ṣe rí nìyí o. Ẹ̀kẹ́ ò tó báyìí o. Kọ́lá ló nà ó, nà bàjẹ́, ó nà gan.
Ọ̀nà yẹ mi fọ́.
Bàbá ọkọ mi, ojú eléyìí òjòjú tí wọ́n nà.
Alájọpọ̀ tí mi kò darí ọ̀nà mi bàjẹ́.
Òjòjú tí wọ́n nà.
Ẹ̀kẹ́ mi ò tó ẹ̀kẹ́ là bàbá ọkọ mi wọ́n
Tábàtì ẹ̀rí pé obìnrin lélẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ ní làákàyè tó pọ̀ bọ́lọ̀ ṣe dáhùn ṣùgbọ́n ọkùnrin ni wọ́n bó ṣe ga tó yìí, wà ló fẹ́ pààyàn, òun wà ló afẹjọ́ ẹ̀sùn wọ́n tiẹ̀ pa náà, máa defend ẹ̀ tó bá pa, màá gbọ́, in fact màá wá gbé òkú ẹ̀.
Bánjí
ẹ̀ pa náà bí àmọ̀ ò ní defend ẹ̀.
Màá wá jọ ẹ lójú lémi sọ́la máa pa.
Bàbá ọkọ mi, ìyá mi wà.
Ibẹ̀gùn ẹ̀yìn.
Ẹ̀gbọ́n ta ni? Ẹ̀gbọ́n ta ni? Sínú ló jẹ́ sí mi, kò ṣẹ̀gbọ́n mi o. Ṣé tó mú yẹn ti lo ẹ fún yẹn wá sọ́ọ̀tù mi lọ ni.
Bánjí.
Màámi, nínú ẹ̀yà tí wọ́n ta ló dàgbà jù.
Àwọn ewu jù lọ.
Màámi tó dúró yìí 15 years ló gbà lọ́wọ́ mi.
Ọlábànjí ẹ̀gbọ́n.
Tó bá máa pa ẹjọ́ pa òwúlò ni ẹjẹ́ ìbẹ́ bá lé o. Ẹ wò bá mi tẹ̀ balẹ̀ o, ebi bọ̀lọ̀ pa mí sùn o.
Ìyá Kọ́lá, ẹ kú oríire. Àwọn ọmọ ni wọ́n lọ́wọ́ á wò wọ́n. Ẹ wò, ẹ mọ̀ wọn. Ṣé ẹ rí àwọn ọmọ tó ń lọ yìí? Wèrè ni wọ́n, wọ́n gbòòrò ni wọ́n o. Wọ́n ṣe ló máa pa, wọ́n máa pa o. Wọ́n máa pa. Ṣùgbọ́n ewu bí ọ̀fẹ́ ìgbà sọ fún ẹjẹ́ àlọ́ bá bàbá wọn kiri. Ṣé mọ̀ pé àwọn olórí CDA wọ́n tètè bá ránṣẹ́ sí wọn. Wọ́n á pa Kọ́lá o.
Ẹni létí kò gbà ìgbọràn ó sàn jẹbọ rúrú lọ ìgbọràn.
Kí ló ṣẹlẹ̀? Àwọn bàbá o. Ẹ̀wọ̀n ọmọ ọlọ́pẹ̀ ní Kúforíjì ń bì Olúbi, wọ́n ní Kúforíjì Olúbi.
Ẹ mọ̀ mọ́ bẹ. Ibi táyà bàbá mi ti fẹ́ mọ́ bẹ.
Wo Kúforíjì Olúbi.
Ẹ mọ̀ mọ́ bẹ.
Ẹ mọ̀ bẹ̀. Ló dẹ̀ mọ Kúforíjì Olúbi. Ẹ̀gbà tí a ṣiṣẹ́ mí kọ́, ìyẹn ló wá ní mí kẹ́ má máa mú àwọn àdúgbò kankan. Ó ti tó gbà ọ̀tá yìí ti ṣiṣẹ́ mi tí òfin ní mọ àwọn àdúgbò tó wà níbí. Wọ́n ní Kúforíjì Olúbi ò jìnnà síbi. Ọlọ́ta lórí ẹ̀. Lórí burúkú lọ́nà ó ṣẹlẹ̀ bá báyìí náà. Ó lè hàn ó hàn lọ́ báyìí náà.
Kọ́lá fà kọ́lí kọ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn gbogbo eléyìí tó fi sórí tó ń ṣe báyìí náà.
Wàhálà èmi ẹ̀fọ́ mo fọ́ṣà ẹ̀fọ́ fọ́ṣà.
Wọ́n fọ́ jáde-jáde.
Ọlọ́run àbókìmí rè. Wàhálà ìjọba kò sáá ìjọba sọ kò sọ́jà àwọn bàrà lẹ́kẹ̀. Bábí ṣe. Bábí ṣe.
Àlàyé ìgbà ẹ̀ nìyẹn. Èmi ò kì í ṣe bá mi ṣe mọ́ sí. Bàdó ńlá ló sọ̀rọ̀ ẹ̀.
Ìwọ bàdó. Bámi ṣe ti di bàdó. Ẹ kò sí wàhálà náà.
Kí ló ń ṣẹlẹ̀?
Jọ̀ọ́ta ló fi mọ́tò ìran iṣẹ́.
Ibo mọ́tò wo? Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwàdà yẹn o.
Ta ló ń fi nǹkan ṣàwàdà nú àmì èjì?
Bọ́ọ̀lù ń ṣàwàdà náà. Mọ́tò eléyìí tó kéré jù mọ́tò mi lélẹ́yìí.
Ìwọ. Ó dọ́ ọ̀gán gbà ẹ̀.
Yẹn lẹ̀. O gbọ́ pa.
Ìwọ tí máa lẹ̀ mọ́jú àti máa sunkún gbàtà kéré.
Ó gbàgbé àtọ́jáàmù tó fà jẹ́ láyé ìgbà yẹn.
Kọ́nà mọ́tò ẹ̀ rè.
Tó kéré jù. Dúró kí nìkan tó ń fa tó wà tó wá múra bí ọkọ̀ gà.
Fún mi ní 50,000.
50 kò fọ́ ni. Màá fún ẹ 100. Màá fún ẹ 200. Wọlé.
Ẹ̀fọ́ ló bá sọ̀rọ̀ ọba lúkọ ni o.
Ó ní tó kéré jù ní mọ́tò lélẹ̀. Ó yá mi lẹ́yìn. Mo dá ọ̀, Ọlọ́run mo dá ìwọ. Ó yà ó, mi ò lè jẹ́ ẹgbọ́n láyé.
Uncle, ẹ káàsán. Ẹ káàsán. Ẹ ǹlẹ́. Ọ̀run kọ́lé phase 3 là ń wá.
Kọ́lé phase 3.
Bẹ́ẹ̀ni.
Actually, ẹ ti débẹ̀ nù. Ẹ bá ti lọ straight, ẹ máa rí T junction kan bẹ̀. Ẹ turn by your right. Ẹ tún máa lọ straight. There's another T junction. Ẹ turn by your right. Ìbẹ̀lẹ̀ dé yẹn.
Excuse me, excuse me. Ẹ jọ̀ọ́, ẹ wá. Mo kọ́ sẹ́sàn yìí tí yé mi. You said go straight, then turn left, then turn right, and then go straight again, and then turn right, turn left.
Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ bá mi ṣàlàyé ẹ lẹ́ẹ̀kan sí.
Ẹ jọ̀ọ́, má bínú.
Bẹ́ẹ̀ni sà.
Bí ọba ẹ máa ní ọmọ ńlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ká ló mọ yín lọ ń kọ́ ní nǹkan báyìí látàárọ̀ tí ó mọ̀, kí lè máa ṣe fún náà? Ẹ sọ fún mi.
Mo ní n fẹ́ ṣe describe yẹn ni òye mi, so I'm just trying to tell you to kẹ́ ṣàlàyé fún mi dáadáa lẹ́ẹ̀kan sí i. I don't think that's too much to.
Ẹ jọ, kí ni mo ń ṣàlàyé fún yín tí ò yé yín? Kẹ́ lọ straight, ẹ máa rí T junction, ẹ tún máa tún another straight again, ẹ máa rí T junction. So kí ni kan tó wà lé ń bẹ̀? Ẹ mọ̀ kọ́ tẹ̀ ń ṣe o. Ká ní ọmọ yín ló ń kọ́ ní nǹkan bá látàárọ̀ tí ó mọ̀, ẹ jọ, ẹ sọ fún mi náà, báwo lè ṣe máa ń kàwé school ten pass nù?
Èmi. Èmi.
Yeah.
Mo mà dáràn. Tí mi bá tiẹ̀ tó bá lè fi mí díwọ̀n, o lè fi mí díwọ̀n àwọn ọmọ mi ẹ̀.
Dákẹ́jáde ẹ màmá ta ni èyí yẹn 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 tẹ́yà yẹn yẹn. Ẹ wò, ẹ sọ̀kọ fún yín, màámi tẹ́ ẹ̀ ń wò yẹn, nígbà tí mo yí tọ́ṣọ ọjọ́ bí ìṣojú mi ni mo mọ̀ pé 15 years péré lọ́gbà lọ́wọ́ mi. Tí bẹ́ẹ̀ máa fi yín dùn, ah, àṣekúra àṣekúra máa jù yín lọ. Ní àtẹ̀tẹ̀lẹ́jọ́ jẹ́gbẹ́ náà, Rashida yà 2 years ẹ̀ ló gbà lọ́wọ́ mi. So ọjọ́ mi tó bá ń kọ́ yín kọ́ tẹ́ bá ti mọ̀, ẹ máa béèrè rubbish tí.
Wọ́n yóò lẹ́kọ̀ọ́ rárá o.
Sísá, ẹ wo, jẹ́ ká kúrò lórí àìgbọ́n, ó ti sú èmi gan pẹ̀lú àwọn ṣèkínní tí àwọn káàkiri látàárọ̀.
Actually, imagine the insult and the.
Ó ti dé, ti dé, ti dé, ti dé, ọmọ ọlọ́pẹ́ ti dé, mo dé, mo dé, ti dé, ọmọ ọlọ́pẹ́ ti dé, ti dé. Ọ̀rọ̀ orí omi díẹ̀ tí máa ṣáà sí, máa gán wọ́n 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 dúró lóde.
Kí ló ṣẹlẹ̀? Akẹ́kọ̀ọ́ ṣe. Mo ní dáhùn ṣẹlẹ̀. Mo ṣe. Mo ní dáhùn. Ó yà.
Tẹ́lẹ̀ àti gbé lónìí.
Ó ṣe. Ọ́ àkọlọ́. Mo ní dáhùn ṣẹlẹ̀.
Ṣé tó mọ̀ pé wọ́n tó tó ṣe lónìí? Tó ti gbé lónìí.
Èmi
Máa bí àjọ.
Mo nígbà fún yín.
Wọ́n lórí burúkú ni ẹ̀. Wọ́n máa sunkún ẹ̀. Ìyá ẹ̀ máa sunkún ẹ̀. Àmọ́ wọ́n burúkú lẹ́rẹ̀.
Kọ́láwọlé orí mi ni.
Èmi lọ sọ. Wọ́n lọ sọ fún ọjọ́ orí burúkú.
Kọ́láwọlé orí mi.
Orí Ọmọ yín náà ló ń jẹ o.
Ẹ bá kọ́ lẹ́gbẹ̀ẹ́ mọ́ ọdún 2 lọ́gbà lọ́wọ́ mi. Ọdún 2.
Àníkọ́ yé sọ bẹ́ẹ̀ mọ́, yé sọ bẹ́ẹ̀.
Níbo àwọn máa fọlẹ́ lójúmọ́ irú ọmọ ọgbà ẹni máa
Yẹra fún, àníkọ́ yẹra fún, àníkọ́ yẹra fún, yẹra fún.
Túndé, kí ló ń plan fún birthday mi náà?
Like seriously? Ṣebí next week ni?
Ẹ nà mo dẹ̀ ti sọ fún àwọn ọ̀rẹ́ mi pé ó máa ṣe normal fún ọ, ó gẹ̀.
Ẹ ó ti mọ̀ tẹ́lẹ̀, surprise package máa fi ṣe fún ẹ. Jẹ́ kí ọ̀rẹ́ mi bá ń tì ń dé, a máa jọ discuss lórí ẹ̀ dáadáa. Ẹhẹ́n, báwo ni àánú?
Okay.
Kọ́lá, jẹ́ kí n.
Bounty.
Bounty. Bounty. Bounty. Bounty. Ṣé kò fún mi wọ́n? Hey, mo gbọ́ bẹ̀ kọ́ wá. Ká má fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ọmọ tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lélẹ̀. Àánú lorúkọ ẹ̀. Àánú Bounty nìyẹn.
Yeah, àánú nìyẹn. This bounty.
Ṣìmẹ́kí ẹ̀rí ìké ṣẹlẹ̀.
Kí ni?
Gbọ́ gbọ́dọ̀ bá mi gínú.
Ìdúró ló sọ yìí lọ. No, ó kí ẹni náà.
Òun ni ó ṣe àìnú yín. Àti kò fi.
Táwọn ta kí ni? A ní kò dá o tún fi mi kùn. Àti mi.
Nínú àmọ́ ìṣe bẹ́ẹ̀ kẹ̀kí. Mo ti mọ́kànlé fi wọ́n á fẹ́ mi ẹ̀gí mọ́ ìṣe bẹ́ẹ̀ yìí. Àkáwá kò dá yín. Ayé rí bí ṣì kẹ́.
Bá fọ́kàn mi lẹ́ẹ̀kan sí, mo lè fọ́ mi lójú.
Àmọ́ fẹ́ kí èsì wọ́n gà mí lọ́wọ́ mi.
Ó ní sùúrù, jókòó tí ẹ jókòó náà, mo ti máa sọ fún ọ̀bọ̀n. Ṣé orí àwọn èdè yẹn wàá máa fún ní pákéjì lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ó ti ń.
Wá sùkọ́ mi, ó mọ̀ mí nà tábà tí ẹ̀gbá pé èyí tó ń gbé kiri tó ń pè ní ìyá mi, màámi, màámi, kíní kan kíní kan. Ọmọ àbá pension náà kọ́ ní ìjọ. Mo kọ́ ní bàbá ẹ̀ kú sórí queue line pension. Mo tiẹ̀ tiẹ̀ sí ó tiẹ̀ sì try orí packaging láti fi gbé bọ́ọ̀dì kò yẹ. Pé wúlò ilé tí wàá dàbí èrè orí mi tọ̀nà tó bá máa fún mi ní ọmọ, àwọn ọmọ gidi wà. Orí àwọn mẹ̀sì Justin bẹ́ẹ̀ gbá àwọn ìyá ní wẹ́wà.
Bounty. Wọ́n mọ̀ yìí nà ó. Kí ló ṣe ọmọ eléyìí sí?
I wonder o.
Ó ń kí ẹni. Kí ló ṣe ọmọ eléyìí, ọmọ tó make sense ni? Bounty, Bounty.
Èrè ni mo pè é tó tó ìtẹ́lẹ̀.
Ee, dúró dúró dúró, kí ló ti máa ṣe ẹ gan náà? Agbẹ́dúdú fún ẹ, wà á complain, agbẹ́dúdú fún ẹ, wà á complain. Ó rẹ̀ lówó tó máa fi tọ́jú wọn náà. Ẹ ìgbà yẹn wá ń kọ́, ó lówó tó máa fi tọ́jú wọn, ó kàn máa ṣe dáadáa. Wà á ní ẹ tí ò bá kúrú jù, á ga jù, tí ò bá sanra jù, á tínrín jù. Wá ọ̀gbẹ́ni, díẹ̀díẹ̀ o, díẹ̀díẹ̀ o, gbọ́ tó mú wa yẹn o máa tẹ́ o. Wọ́n mọ̀ náà dídé kó wọ́n mọ̀ náà. Sọmọ yóò fọ́ ètò ni, yí fún yí fún yí fún.
Ọ̀rẹ́ ó Ó tẹ̀.
Kí ló ń ṣe náà? Táwa gbé pupa fún ẹ, wá complain, àgbé dúdú fún ẹ, wá complain. Kí ló wá fẹ́ gan-an?
Má bínú jọ ẹgí, má bínú jọ.
Ẹ ní sùúrù, ẹ calm down, ẹ calm down. Ọmọ ìjọ.
Ìyá pẹ̀sọ́ ní àkókò mùsùn ló sùn. Wo tó bá lọ́jọ́ mi, ó máa gbọ́mọ gidi fún má fún mi ní ìyàwó ẹ̀rọ lómi.
Bounty. Bounty. Ṣé ní ká tẹ̀lé o? Ṣé ní ká tẹ̀lé o? Bounty. Calm down, ọ̀rẹ́ mi, gbàgbé òṣì, kí ló ń ṣe é? Mo ti sọ fún ẹ, irú àwọn kan báyìí wọ́n gan wàá fún ẹ ní full packaging ni.
Ọgbọ́n o ti fọ́ láǹdì ìjà.
Gidi gan, big time. Kí mi ṣe? But all the same, no má bínú, ṣùgbọ́n calm. Má ké, má ké, má ké.
Ṣé mo sọ pé ó kàwé?
Mo lọ ṣe graduate. Náà mo lọ sí.
Babe, like seriously, I don't get you. Olú ti tó ọkọ̀ ń sunkún látàárọ̀ ní kí ló ṣẹlẹ̀ náà? Ẹ́ orí mi ò dẹ̀ jó náà, it's okay.
Má gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ṣé nǹkan tí ó ṣe mí? Ṣé kò sọ̀rọ̀ ni? Nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé nǹkan ìdùnnú ni? Ọkùnrin wọn ló wà níta ń bẹ̀ yẹn tó fẹ́ fẹ́ mi pẹ̀lú ìṣòro mi. Àbí iléeṣẹ́ wo náà tó fẹ́ gbà mí síṣẹ́? I'm just tired.
Oyídàmọ́lá. Oyídàmọ́lá. Kí ló fà ronú? Kí ló tó ronú?
Mummy, ẹ ṣáàjọ torí Ọlọ́run, ẹ bá mi bá sọ̀rọ̀. Torí mo ti ń bá sọ látàárọ̀, ó kọ̀ ṣáà ń kó ṣáà ń sunkún yìí ni.
Mi ì mọ̀ o.
Esther, o ṣé, mo dúpẹ́. O ṣe okú àdúró tí Ọlọ́run àdúró tì wọ́n náà. Oyíndàmọ́lá, òun sọ fún mi wípé o ò rí mi lẹ́yìn ẹ̀, àbí? Òun sọ fún mi wípé gbogbo ìlàkàkà mi, o ò believe in it, wípé gbogbo tí mo ṣe máa ní solution, àbí?
Mummy, ó ti sú mi. Ó ti sú mi.
It's okay. Baby, I understand you.
I'm here for you now. Eh?
It's okay. Oyinda.
I'm always here for you.
Oyinda. Oyinda. Wojú mi.
Mommy.
Wojú mi. Wojú mi. Everything will be okay. Right? Mo ń ṣe wàhálà, mo dẹ̀ ń sáré kiri. Nǹkan tó ń ṣe é yìí, it's just a temporary thing. Your body is not its abode. Ó dẹ̀ máa lọ ni, ó wà ní ó dẹ̀ máa lọ.
Bẹ́ẹ̀ni.
Kò ní wà bẹ́ẹ̀ forever. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ọba tí ò ń ṣọba ọba ìkà, everything will be okay. It's okay. It's alright. Everything will be alright. Okay? Mi ò dúró. I'm up and down. If you're crying like this, you're telling me you don't have faith in what I can do, in what God can do. Mi ò dẹ̀ dúró, and God knows wípé mi ò dúró. Ọkọ mi, eh? Ọmọ wa, ọkọ má.
Bí mo fẹ́ ṣe lórí ọ̀rọ̀.
Ẹ dúró, àwọn bàbá wọn, ẹ kó wọn lọ sọ́dọ̀ àwọn bàbá wọn. Ẹ kó wọn ní bàbá wọn tí wọ́n léèyàn. Ẹ kó wọn lọ. Abẹ́yìn obìnrin ọ̀ka mọ̀.
Bàbá wọn.
Ṣáà léèyàn, ọkùnrin á lè mú wọn. Gbogbo ilé ìtàn bá fìlàgà fìlàgà bá lọ́kùnrin tó kátó tó mú ọyẹ kẹjọ pọ̀ lọ tipẹ́.
Bàbá wọn.
Kí ló máa ń ṣe èèyàn náà? Àti kí ló máa ń ṣe yín? Tẹ́pẹ́ ẹ̀ tí ẹ̀ ní tìjú kankan rárá. Ẹ kẹsẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ nulẹ̀ pé ẹ̀yin bímọ fún Ọláyẹmí. Ẹ tó yẹ pé kànnàkànnà tí kò yẹ́yìn lórí ẹyin tiẹ̀ àfi kó máa yẹ́yìn lórí ẹyin ẹlẹ́yin. Ẹ wá sọdá yín tẹjúmọ́lá ẹ̀ ń bọ̀ ẹ̀yin bímọ o fún Ọláyẹmí o. Ìgbà tó wà lójú ayé ẹ̀ ṣe wọlé wá pé bímọ fún Ọláyẹmí.
In fact, madam, anything tẹ́ bá need ní kẹ́ sọ fún mi, màá ṣe fún àwọn ọmọ yín. Ìyẹn ò ṣe big deal. Because mo tẹ̀ ń run charity organization tó yẹ pé màá tẹ̀ máa àwọn èèyàn tá a mọ̀ rí gan à ń fún wọn ní nǹkan. So nǹkan tẹ́ bá fẹ́ ní kẹ́ sọ, ẹ má wàá sọ fún mi bíbá pé ọkọ tèmi fún ẹ̀yin ló yẹ bímọ méjì. Níbo ọkọ mi tí mo mọ̀ tí ò tiẹ̀ ń sùn ta, tí ò ń rìn dé òru, tí ò ń mutí, tí ò ń jẹun ta, báwo ló ṣe wá fẹ́ mọ̀ yín? Báwo ló tẹ̀ ṣe fẹ́ bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú yín? Kò possible, mi tiẹ̀ fẹ́ gbà yín gbọ́
Kò tiẹ̀ pọ̀ rárá, kò pọ̀ rárá. Tó ń sọ fún yín ni pé tá a bá ń dìrànlọ́wọ́ á ṣe fún yín tó ti yé yín. Torí ẹ̀ ń tẹ́yìn ìwé ìhun làwọn ẹbí mọ̀ kẹ́bí tá a fẹ́ níṣu lọ́kà. Kódà yóò tá à ń ṣe ẹ̀ṣẹ̀ fara yín balẹ̀. Kódà gbàtà ń fẹ́ arábìnrin gbogbo àwọn ọba aláyé ìlú yìí wọ́n wá bẹ̀ tó ti yé yín. So òun nìkan làwọn ẹbí mọ̀ kẹ́bí ìyàwó Ọláyẹmí tiwa.
Ẹ wo olórí ẹbí, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀. Kí ni mo fẹ́ wá ranjú mógun ológun sí mi wá ranjú mógun ológun. Àsìkò gbàtọ́ Láyẹmí sọ pé òun máa mú mi wá mọ ẹbí. Àsìkò gbà ẹni kú dé sí i. Ṣùgbọ́n ní kí n ní sùúrù síbi tóun fẹ́ mi sí. Tóun bá dé láti travelling tóun lọ, òun á wá fi mí hàn ìyáálé mi, ìyáálé mi á mọ̀ mí, máa mọ̀ ìyáálé mi. Gbogbo ẹbí náà dẹ̀ rí wípé òun ti láwọn ọmọ kan síta. Ọláyẹmí jẹ́ kó yé mi wípé òun ò bí ọmọ ọkùnrin rárá. Nǹkan tó Láyẹmí fi fẹ́ mi nìyẹn pé bóyá máa bímọ ọkùnrin fún wọn. Ọlọ́run dẹ̀ ṣe ọmọkùnrin méjì ni mo bí fún un. Mi ì ti torí ogún wà, ṣùgbọ́n káwọn ọmọ mi lè mọ́lé bàbá wọn, káwọn ẹbí bàbá wọn kọ́ mọ̀ wọn, òun ló jẹ́ kí n kó wọn wá, mi wá tójú bógún.
Yàrá lè má pọ̀ nú ẹbí wa yìí, kò sẹ́ni tó gọ̀ láàrin wa ń bí o, ṣó ti yé yín? Ẹbí mọ kìíní, ẹgbọ́n tẹ́ ń sọ ní gbòòrò ẹnu, ẹbí mọ kìíní, ẹbí ó mọ̀, ẹbí kejì, ẹbí ó mọ̀. Ẹ wá ń sọ pé torí pé Ọláyẹmí wọ́kùnrin kìíní, ṣé ẹ bẹ́ẹ̀ ṣe wọnú ilé yìí kára jáde o. Ilé yìí ilé aláyọ̀ ni, ẹ má dàbí ìbà irú o. Ẹ ti gbọ́n tó máa sọ fún yín, ẹ má dàbí irú o.
Bẹ́ẹ̀ni, ẹ má wọrí, Ọlọ́run á tọ́jú.
Àmín, àmín.
Olórí ẹbí, ẹ ṣé. Tá a bá ń sunkún, a máa ríran. Ẹ ṣe rí ọ̀rọ̀ tí obìnrin yìí bá wá, ó máa ń ṣẹlẹ̀ náà dáadáa tí gbogbo wa náà mọ̀. Èyí tá a fojú rí ó wà, èyí tá a dẹ̀ ń fetí wa gbọ́ ó wà. Ṣé rí, èmi bá fẹ́ kẹ́ ẹ ro kinní kan pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ṣé rí ọmọ tó jókòó lọ́hùn yẹn tó ga yẹn, ẹ rí i pé ọmọ yìí jọ lẹ́ragùn. N tó fi jọ lẹ́ragùn kò ń ṣe kékeré o, ìyẹn bàbá àgbà o. Tí ọmọ yìí ní ẹ̀ bá rò kẹ́ ẹ wo fèsì ẹ̀ dáadáa. Ṣùgbọ́n èmi ò ní kẹ́ má sọ ọ̀rọ̀ sí bẹ́ẹ̀ ṣe ń sọ lọ, ṣùgbọ́n kẹ́ ẹ ro dáadáa ṣá, kẹ́ ẹ dẹ̀ ro tọmọ yìí.
Torí olórí ẹbí ni.
Sórí ọ̀rọ̀ tí máa sọ fún wọn fúnra rẹ̀ náà ẹsẹ̀ mi nù ẹbí iná tó wá tó náà lanu padà tó ń pe irú eléyìí ojú eléyìí ojú lẹ́ragùn kọ́ lẹ́rù yìí ni. Ìlú wa ń gbàtà bàbá kápẹ́ńtà kú, àwa tá a kówó àwọn bàbá sípò lẹ́rìí tábí ṣogójì ọjọ́ wọn kẹsẹ̀ lẹ́sẹ̀ pé bàbá kápẹ́ńtà mímọ síta o. Ìwọ mọ̀ kúrò àwọn ìbáyìí wọn kẹtẹ́júmọ́ lánàá wọn ń pè wọn ni. Ṣé orí wọ fúnra rẹ̀ náà ṣé mo pẹ́sẹ́ mì inú ẹbí tó dúdú tó lọ dúró ọ bíi tàwọn kẹ́ńyà yìí táwọn mọ̀tọ́ ti gbé ẹ wá ìṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ kì í ṣe ni tó ti yẹ kì í ṣe ni.
Olórí ẹbí, ibi tẹ́ ń bá ọ̀rọ̀ lọ, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ń tẹ́ ń sọ yẹn ó ti pọ̀ jù o.
Ẹnu mi gbọ́n tí mo sọ ló sọ fún mi yẹn o.
Mi ò ní ẹnu yóò gbà, ṣùgbọ́n ń tẹ́ ń sọ yẹn ó ti pọ̀ jù. Olórí ẹbí la pè yín náà.
Ṣé orí wa àtàwọn ọmọ ìtẹ́ bá ní ìrànlọ́wọ́ kẹ́lú tárábìnrin sọ tó bá dijọ́ Jímọ̀ ẹ lọ ẹnu ọ̀nà àwọn aṣe yín láàánú, bá lè jẹ́ Sunday kẹ́ lọ ṣọ́ọ̀ṣì wọn á ṣe yín láàánú, tẹ́ bá lè ní ìrànlọ́wọ́ táà náà lè ṣe fún yín á ṣe fún yín bó iṣẹ́ ń ṣe yóò ń ṣọ́nà ló ti yé yín. Sórí wọn tiẹ̀ má dà ẹ láàmú o ti gbọ́, má dà ẹ láàmú pẹ́ẹ́nì kan máa dé ìgbà ìṣojú tiwa.
Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ olórí ẹbí, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ wọn o.
Ó mà ṣe o, ó mà ṣe o. Torí àtẹnujẹ àwọn èèyàn má burú gan o. Ìyẹn nípa níbi níran ni àwọn ọmọ yìí.
Ọmọ níbi níran ni wọ́n. Ṣé ẹ̀bi àwọn ẹbí bàbá wọn ní ṣá? Kò ń ṣẹ̀bi wọn. Dúró. Ṣé tó bá jẹ́ wípé àwọn ọmọ tí mo sọ ní orúkọ tó wuyì tó rẹwà. Nígbà tí mo sọ wọn ní Kọ́lá wọlé, kọ́mọ lè Kọ́lá wá fún mi. Tó yórúkọ ara ẹ̀ padà tó sọ ọ́ di Kọ́lá ẹ̀fọ́.
Èmi tẹ̀lé kọ́kọ́ sí bóyá torí pé ń tẹ̀fọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ṣe pera ẹ̀ ní Kọ́lá ẹ̀fọ́. Èmi mọ̀ pé ẹ̀fọ́ kúkú yé ni ẹ̀fọ́.
Ẹ̀fọ́. Ìjà, ìjọ̀gbọ̀n, wàhálà ojoojúmọ́ tí ò fi ìṣẹ́jú kan dùn mí. Ìta sọ ní Ọlábánjí, ó sọ̀rọ̀ ẹ̀ di báńtì. Ṣé tó bá jẹ́ pé àwọn ọmọ mi ti jẹ́ kórúkọ oru àwọn, kí ìta sọ ní Kọ́lá wọlé kó ti máa Kọ́lá wálé, ìta sọ lọ́lábánjí kó ti máa bọ́lá sùn, kó máa bọ́lá jí, kó kìkì wọn wá máa kàn sí rere, kó máa kàn sí dáadáa. Ṣáwọn ẹbí bàbá wọn ṣé wọn ní ti wá bẹ̀bẹ̀ gbà wọ́n?
Tó kàn kápá ọ̀n kápá hanga lásán akà arúgá síbàdẹ̀ wàá mú ẹ̀yìn lóòótọ́ àmọ́ bàbá ẹ̀ bẹ̀tà mọ́ ẹ̀yìn ẹgbẹ́ jẹ́jẹ́ ẹ̀ máa lọ tá ló wájọ. Ẹni tá a bá wá sí lọ́dọ̀ ẹ̀ ó bu ẹni ẹlẹ́ni ẹlẹ́ni ó bú fọ́ ó bú fọ́.
Kí mo fẹ́ ṣe sọ̀rọ̀ wọn?
Ṣe rí ntẹ́mi advice tẹ́mi bá kan fún mi, advice tẹ́mi bá fún mi pé ojoojúmọ́ tẹ̀ ń ronú tẹ̀ ń ronú tẹ̀ ń ronú, èmi ò fẹ́ ẹ̀jẹ̀ ríru ló máa fà. Ṣe gbọ́, ẹ má ronú, wọ́n ti dàgbà, n tó lè ṣe wọ́n rọ́bà ẹni àdúrà kẹ́kún fàdúrà gidi lórí wọn, kọ́lọ́hún kọ́ bá ṣe wọ́n rọ̀, kán yéé ṣe wàhálà, kán yéé kó wàhálà sí i lọ́rùn lónìí pa lónìí pa lọ́la gbà lónìí gbà lọ́la, bójú wọn bá fọ́ bàìbàì lọ́mọ máa wo. Àdúrà ni ká fi sí, èmi ò fẹ́ kẹ́ ní ẹ̀jẹ̀ rúru o, ẹ má lẹ́jẹ̀ rúru o, àdúrà ni kẹ́ fi sí, Ọlọ́run àdẹ́ ṣe wọ́n rọ̀.
Àdúrà.
Ọlọ́run àṣẹ wọ́n rọ̀. Ṣẹ́gbọ́, ẹ jẹ́ kí n máa lọ, wọn ti ń wá mi bí sẹ́, ẹ máa tún débi tí ẹ bá dé sẹ́gbọ́, ẹ má rò ó, Ọlọ́run àbáwá yẹn yọ.
Ọlábánjí àbí bí ẹni ńlá yẹn aṣòwò ìtì mákùtà.
Ọlọ́run àbáwá yẹn
O ṣé mo dúpẹ́,
ẹ má rò ó, ẹ má rò ó, ṣẹ́gbọ́, màá rí ojú.
o ṣé mo dúpẹ́ tí ẹ náà dá o. Ìwọ Ọlọ́run ń pè ẹ́. Tọ̀sán talẹ́ tàárọ̀ tóru tìdájí ni mo fi ń pè wọ Ọlọ́run ọba. Ìwọ Ọlọ́run ṣíjú àánú ẹ̀ wò mí. Jẹ́ kí orúkọ tí mo sọ àwọn ọmọ mi jẹ́ kó rò wọ́n. Jẹ́ kí Kọ́lá wọlé ó Kọ́lá wá bá mi, Kọ́lá bá ń jí ó Bọ́lá sùn kó Bọ́lá jí. Bá mi gba gbogbo ìwà játijàti yìí kúrò lọ́wọ́ wọn lọ.
Àwọn ẹ̀rọ kéré jù mẹ́. Má bọ̀.
Bá mi ṣe.
Ọ̀ọ̀ Kọ́lá, báwo lè ṣe báyìí? Má bọ̀.
Bá mi.
Gbogbo bí sọ́ọ̀lì.
Gbogbo bí.
Ẹrù ló kún bí ìgbà wáta.
Ìwọ ló ní gbogbo eléyìí.
Àwọn orí tí mo fi hàn sálẹ̀.
Màá ti gọ́ra mi gan nífẹ̀ẹ́ o, kí ló ń ṣẹlẹ̀?
Kọ́lá, farabalẹ̀. Báwo ló yẹ ṣe báyìí? Sórí ìsàlẹ̀ nígbà nǹkan tí mo fi hàn yẹn. Orí ó tún yàtọ̀ sí nǹkan tó wà níbí.
Ìwọ ló ní gbogbo eléyìí.
Èmi lọ́nà jogún ẹ̀fọ́. Wo gbogbo eléyìí ẹ̀fí sílẹ̀ kan fi bọ́ everybody lójú ni o. Ibi tó wọ́n wà gangan kọ́ yìí o.
Ó ga o, kò easy now. Ilé epo là ń sọ, filling station, ó dẹ̀ dáa, ó dẹ̀ ń fọwọ́ gbáyà, ó dẹ̀ níwọ̀ ló ní mi máa hógo. Ah, láì ṣe pé èèyàn kọ́ ṣọ́ọ̀bù ẹ̀gbẹ́ títì onírú eléyìí. Ah, property burúkú, kí ló ń ṣẹlẹ̀? Báwo lè rìn?
Báwo ló ṣe ń ṣe báyìí náà? Kọ́lá kọ́líkọ̀. Nígbà táwa wà skul, ẹni bá sọ̀rọ̀ báwọn ò ní wà. Kò sí kan tó ní ká ṣe báyìí, tá a bá ti ṣe báyìí.
Ẹwẹ ẹwẹ ẹwẹ, ẹwọn kan tó ń ṣẹlẹ̀, nǹkan tẹ́ ń sọ mo gbọ́, bọ̀dá pupa, mo gbọ́ nǹkan tẹ́ ń bá wọn sọ, ẹ gẹ̀tẹ̀ bọ̀ ẹni tí tẹ́ bá sọ kò fẹ́ yé mi. Ọ̀rẹ́ ìwọ já èmi. Lè máa fẹ́ fi lá mi lójú, o lè fẹ́ máa fi gbogbo eléyìí kò fẹ́ fi lá mi lójú. Bọ̀dọ̀ wá sọ pé kéèyàn já èèyàn tán, ó mọ tó ń ṣẹlẹ̀. Bọ́n ṣe wá ọ̀rá sọ̀rọ̀ sí ẹ létí ẹ̀, mo ti wá ń wò dọ́tọ̀ Ọlọ́run kan tá èmi wò, ta ló fẹ́ kí n bẹ́ẹ̀ pa? Ọ̀nà wo ni kí n bá wọlé?
Ó bẹ̀rẹ̀ wá ń parí.
Tó bá jọ̀rọ̀ tẹ because tí n bá kàn lọ pààyàn sí, mo kàn waste ẹ̀mí ẹlẹ́mìí ni, but tí wọ́n máa pààyàn tó wọ́n máa fún mi ní ó kéré ju owó ńlá, màá mọ̀ pé yes, mo dùdú. Àá ó mọ iye àwọn tẹ́mi ti bọ́ lọ́wọ́ ẹ̀ téèyàn dẹ̀ mọ̀ pé one spanner loss lẹ́yìn báyìí, wàá kàn ti pé èèyàn ṣubú, ò ní mọ̀ bóyá wò ló pa àbí wọ̀ kọ́, but tí n bá fẹ́ dìídì lọ pààyàn sí, màá mọ̀ pé yes, mo fẹ́ gbowó lórí ẹ̀.
Àpàyàn, ibo ló wá wà tó o ti introduce ẹ̀ láti jọ ẹ̀?
Iṣẹ́ ọpọlọ là ń ṣe. Kò tó kàn wá ní iṣẹ́ wa ni pé o gbọ́dọ̀ fọkànbalẹ̀, kó dẹ̀ láyà. Bó dẹ̀ mọ̀ pé o láyà bí kìnìún kò yí ẹ àkọ́jẹ sáwọn èèyàn ni wàá mú èèyàn kan lọ padà gbé lọ gbé bọ̀, owó ti wà.
Bọ̀ ó mọ mí bá mi ṣe, o mọ̀ mí tẹ́lẹ̀ pé ńgbà tá ìké o mọ nǹkan tí mo lè ṣe kábọ̀ torí kí wàá dàgbà ń sìn ìwọ nà mí. Yẹ́lò yẹ́lò, ẹ fọkànbalẹ̀ o, ilé ni ilé ń wà o, a kàn ń ṣòṣì káàkiri ń gbòòrò ni, kò sí nǹkan kan lápò.
Wá o tí náwó Central Bank rí, wọn ò kọ́ báńkì kan sára ẹ̀, ó wà ní ẹ̀ tó tutù ní èsì gangan ni o.
Ó ti yà, Ọlọ́run pàṣọ fún mi, pàṣọ fún mi, mo ti hàt lọ Ọlọ́run lọ́kọ̀ pàṣọ, iṣẹ́ ti bẹ̀rẹ̀. Ibo ló fẹ́ ká ti bẹ̀rẹ̀? Kí lẹ̀ ń ṣe gangan?
Ẹ kò sí wàhálà, iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ah, ó mọ̀ mí, wọ́n bí ẹ̀fọ́ lèmi o, ẹ̀fọ́ lèmi o, ẹ̀fọ́ kì í fọ́ fún yàn, wọ́n máa ń fọ́ bẹ́ẹ̀ fọ́ ni o. Àbọ̀gbọ̀ àgbà tí mi ti wà ń gbò ó, tí mo ti wà ń gbò ó, èmi ò fọ́ fún yàn, ló máa fọ́ fẹ́mi ni. Ẹni iṣẹ́ tẹ̀yìn bá sọ ìyẹn kàn sọ fẹ́mi, màá máa fọ́ fúnra mi bẹ̀.
So nǹkan tó jẹ́ kó yé mi sìn ni pé kọ́lá ẹ̀fọ́ ló ń jẹ báyìí.
Wọ́n bí wọ́n gbẹ́ngbójú o, ẹ kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ ń ṣòṣì.
Ẹ jọ tí gbogbo nígbà tẹ́ ẹ̀kọ́ mi rà. Ariwo yìí ti pọ̀ jù náà.
Who the hell are you?
Ẹ jẹ́ kẹ́kẹ́ òkìlẹ̀ ariwo yìí pọ̀ sẹ́yìn kọlẹ̀ wà nígbà yìí.
Who the hell are you?
Ẹ máa wò.
Who the fuck are you? Orí ẹ̀ yìí ni. Ó jáde nínú mi.
Èmi ẹ̀yin lẹ́bi ọkọ, ẹ̀yin tẹ́ kọ́ fún ẹ, èmi bá ń dùn, màá mi kọ̀ fún ẹ.
Idiot ni bàbá, you are very stupid. I will You are very stupid. Ìsúnmọ́ láti bí bàbá ẹ rẹ̀. Oṣù ṣe bẹ́ẹ̀ gbà Idiot.
Ẹ máa lọ àbí? Ẹ fẹ́ máa lọ. Ayé kẹ́ mọ́ pé èmi bá ń dùn.
Idiot.
Ẹ fẹ́ máa lọ.
Ẹ ambulance, ambulance. Ẹ jọ, mo ní ambulance, mo ní ìṣẹ́jọ kó máa bọ̀ sí.
Ẹ kọ́ sí kọ́ lóde, kí ló ṣe, kí ló dé náà?
Hello, hello,
Kí ló ṣẹlẹ̀? Ṣé iná kan lè fa wèrè yìí ni? Kí ló dé náà? Ẹ ṣáà máa sùn mọ́ ẹjọ́ torí Ọlọ́run.
ẹ jọ, mo ní ambulance, ló sọ̀rọ̀.
Ẹ ṣe ẹ kọ́ sí kọ́ lóde, ẹ kọ́ kí ló dé?
Ambulance, ẹ jọ, ẹ jọ, kó máa bọ̀ ní
Ẹ ṣáà rà sílẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ torí Ọlọ́run, ẹ fi sílẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe.
Tani kọ́ bí ìgbà wa?
Move!
Ọbẹ̀nu! Ọbẹ̀nu! Ẹ lọ́kàn mọ́ mu kalọ̀, ẹ mọ́ mu kalọ̀.
Wetin now? Ah! I was shoot, shoot now, shoot me, shoot me, shoot me.
Ẹ mọ́ mu kalọ̀.
Enter there. Enter. Enter there.
Ọbẹ̀nu!
Enter there. Ṣé ọmọ dín pẹ̀lú ẹ? Wetin now? Ah, I don't like all this kind thing o. Wetin?
Olówó mú gàgbà báyìí. Ìbò ló mọ àwọn ọ̀gá gbà báyìí ẹgbà mí. Yìí sì tà mí láyà báyìí gan, ó dàbẹ̀ gbọ́dọ̀ sọ́pàlúwẹ̀. Olówó sànù.
Ibà ọlọ́fin àjíkí, Ọ̀rúnmìlà ọlọ́fin àjípè, má fi pé bí má fi pé má fọlọ̀ fọ́n alára ló lọ́gbọ́n ọlọ́gọ̀tò ìmọ̀ràn níbẹ̀ ọlọ́gọ̀tò ìbámọ̀ràn ìbá fún mi lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ kẹ́kẹ́ lógún alábàjá lọ́gbọ̀n oníkólóbá ilẹ̀ àádọ́ta adífá fún ọdún ìgbà kú ní sọ bíbí àgbèrè fún wọn ní kó rúbọ nítorí ikú. Ìwòrìrè o, ìwòrìwò fún àríbàbà lójú àlá. Fọkàn ara ìbalẹ̀, wọn ní ojú rere làfi wo, ojú rere làfi wà tẹ́lẹ̀. Jìgbìnì jìgbìnì báyìí làtẹlẹ̀ kí abiyamọ kan kì í gbẹ́kọ̀ ọmọ rẹ̀ kó má tàdí wẹ̀rẹ̀. Àwọn irúnmalẹ̀ ti gbọ́kùn ẹ̀, wọ́n sì ti tàdí wẹ̀rẹ̀.
Irúnmọlẹ̀, ẹ ṣé o, ẹ ṣé o.
Wọ́n nígbà tí ọmọ ìṣubú, ọwọ́ kan fọwọ́ kan lára ọwọ́ yìí gangan gangan òun ni olùgbàlà rẹ̀.
Bàbá, má jẹ́ sọ pé ẹ̀fọ́ ni. Nígbà tó lọ́mọ ṣubú níta gbangba ní eatery, ṣé mo yẹ èèyàn tó wà tó ṣùrùbọ ẹ jẹ́ tí mo pé that kind of thing, it's embarrassing and a lot of people were there. There was a crowd, as in èrò pọ̀. So báwo ṣe fẹ́ mọ ọwọ́ tó fọwọ́?
Ní tí fásọ ni mo sọ fún yín Pé ọwọ́ kan kan, ọwọ́ tó kan olùgbàlà rẹ̀.
Pé kí ni?
Tẹ bá wá gbọ́ dáadáa, tẹ bá gbọ́ mi yé dáadáa, ẹ gbìyànjú àti wọ́wọ́ ìwá. Báyìí wẹ́ ni ìwá òjò rí gbàlà.
Bàbá, ọwọ́ kan. Mo fẹ́ wá ọwọ́ kan. Don't worry. Whatever it takes, I'll give. Ṣé kí n wá ọwọ́ tó fọ ọwọ́ tó kàn án lára lọ́jọ́ tó ṣubú ní eatery?
Mo gbọ́dọ̀ parọ́ fún yín. Tí fásọ ni mo sọ fún yín o. Èmi Ajíbọ̀ Ajíbọ̀ kò sọ̀rọ̀. Gbogbo wájú gbogbo lẹ́yìn onípàǹtẹ́pẹ̀ nìjà tí ń bá níjà láì fọwọ́ kan ni. Èmi rí aláwọ̀ tuntun alára bíi dígè mi ará ìgbà fún ma. Ọ̀pọ̀lọ́ ni mi ń wò kọ́ mi gbọ́dọ̀ wò kọ́ tuntun.
Mọ́mí, báwo ni ìyẹn ṣe possible? Because ibo la fẹ́ wá èèyàn tó fi ọwọ́ pọ̀ mi sí?
It's possible. Okay? Àwa rẹ̀. You should trust me. Àwa rẹ̀. Bàbá, ṣó ti tán?
Ẹ gbìyànjú. Ó ti tán.
Ṣé ìyẹn nìkan náà ni?
Ẹ bá ti rí, ó ti tán.
Kò ṣe pé ká lọ mú wá, kò ṣe pé ká lọ mẹ́ran wá.
Irọ́, irọ́.
Kì í ṣàwá èèyàn kan tọ́wọ́ ẹ̀ kàn mi lára.
Tọ́wọ́ ẹ̀
Ọkùnrin àbóbìnrin àbí hermaphrodite.
Èmi ò mọ̀. Ní bá sọ ni mo sọ.
Bàbá, mo tún bọ́. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ifá o ṣé o, ẹ̀yin irúnmọlẹ̀ ṣé mo.
Ọ̀rọ̀ ẹ ti yàtọ̀ sí gbogbo nǹkan tá à ń sọ tẹ́lẹ̀ o. Ó ti di kó wá fara balẹ̀ gidi gan. Torí pé iṣẹ́ ti wá délẹ̀ báyìí. Iṣẹ́ rẹ̀, owó rẹ̀. Torí pé tí mistake ẹ̀ kan bá ti wà ń bẹ̀ pẹ́rẹ́, ó lè di ọ̀ṣẹ́ fún gbogbo ẹgbẹ́ pátápátá tí ò ní máa túnṣe mọ́. Now, tó bá ti débi tí mo sọ yẹn, torí pé owó tó máa make bí, oh my God, millions of naira tí wọ́n kan fún ẹ lè dá dúró, wọn àbẹ̀ fowó tí wọ́n fún adá dúró tí wọ́n máa ṣe. Ṣùgbọ́n tí fọkàn kan bá ti wà, ọ̀ṣẹ́ ńlá ni o. Now, tó bá ti débẹ̀, pé orúkọ ẹ ní Richard. Tí o bá ti dẹ́ lóhùn, move away from that place. Ṣùgbọ́n tó bá ti dẹ́ lóhùn, full sign, o ti kọ́ ẹ láwọn signs yẹn náà tẹ́lẹ̀, you understand? Ó rè ó máa dá ẹ padà pẹ̀lú ilé jọ̀tún Ọlọ́run, máa kí mistake kankan wà bẹ́ẹ̀.
Ọ̀rẹ́, ọjà dà?
Kò tí mo sọ náà ni ẹ pé o láti ní sọ̀rọ̀ ibi kọ́ máa ti gbé fún ẹ. Mò ń tò pé yẹ ká ṣe nìbọn ibi kọ́ ilé gangan máa ti gbé fẹ́. Àṣàdúrà àṣepẹ́ ọlọ́lá agbójúlé, kò sí nǹkan mi. Ọlọ́run ni àánú nǹkan mi. Yeah. Let's go. All right.
Richard. Yes, sir.
Mo bóyá àwọn tó kún wà láǹdì tó lè fẹ́ máa fẹ́ work like an intelligence officer.
Iná kò lè yí lọ́wọ́. Ta ni mo ṣe? Ta ni mo ṣe tó fi Kọ́lá wọlé bá mi wí o?
Sùúrù ní ká ṣe, ó ṣòro ṣe ní sùúrù ní o.
Kọ́lá wọlé. Mo ní kó Kọ́lá wá fún mi ní. Mo ní kó Kọ́lá wá fún mi ní o, Kọ́lá wọlé. Ọmọ lélẹ́yìí.
Ẹ máa ṣe sùúrù.
Kọ́lá wọlé o, Kọ́lá wá fún mi o.
Àfi kò tẹ̀ mọ́ra, ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ Ọlọ́run náà la padà sí. Ọmọ ọmọ àfi kò ṣe sùúrù, Kọ́lá tí máa ṣe nìyẹn, tí máa ń dá wọn ẹni tiẹ̀ wò ni. Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ Ọlọ́run náà la padà sí o. Kò ṣeé rò ó, kò ṣeé rò ó, ó tẹ̀ mọ́ra ni.
Ta ni mo fẹ́ rò tèmi fún?
Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ Ọlọ́run náà la padà sí. A ṣe sùúrù ni, sùúrù la ṣe, Bọ́lá tí máa ṣe. Ṣẹ́rí nígbà tí mo gbọ́n bí tí mo wà, mo sáré kú òun bẹ́ẹ̀, mo ń bọ̀ ní mo gbọ̀n ṣìṣìṣì torí pé Kọ́lá ọmọ tí kì í ró tí kì í fọ̀ ni. Àfi ká ṣe sùúrù, ká ṣe sùúrù ni, márùn márùn kò ṣeé rò ó.
Mo sọ fún ní Kọ́lá wọlé. Mo sọ fún ní Kọ́lá wọlé. Ọmọ Kọ́lá wọlé o.
Ìyá Kọ́lá, má sọ̀rọ̀ ní àròkàn àròkàn tí fẹ́ kún àsun dá.
Ẹ máa pe Kọ́lá.
Ẹ wò
Ẹ
Ẹ máa pe Kọ́lá bóyá àjà. Ẹ máa pe bóyá àjà.
Ẹ jẹ́ mú wọlé, ẹ jẹ́ mú wọlé.
Ẹ máa pe Kọ́lá wọlé. Ó ṣe sùúrù ni o.
Ẹ máa pe Kọ́lá wọlé o.
Ẹ mú wọlé. Ẹ mú wọlé.
A ti dórí iyanrìn. Ẹ gbogbo orí iyanrìn báyìí ni mo ti kọ́. Àárín èèyàn kan tó ń jẹ́ bounty. Bounty àbí bouncy.
Gẹ́gẹ́ bí mo ti ṣe ṣàlàyé fún yín tẹ́lẹ̀, kọ́sítọ́mà wa ní ìmọ̀ ẹ̀ náà, gẹ́gẹ́ báwọn ṣe jẹ́ kọ́sítọ́mà wa. Ọjọ́ yẹn kò ṣe pá náà mọ̀ wọ́n rí rárá rárá. The only thing tí mo kọ̀ wọ́n ni pé wọ́n pariwo èmi bá tí lórí yan rè, èmi bá tí lórí yan rè. Lọ́kọ́ tí mo pé tí manager bá dé, wọ́n máa lè explain better because.
Bros, nǹkan tẹ́ ẹ sọ fún mi the other day náà lẹ ṣe ń tún sọ yìí. Mummy, kí ló ń ṣẹlẹ̀? Mi ò understand àwọn people yìí o. Brother, ẹ jọ. Nǹkan tẹ́
Àwọn tó ń béèrè yín.
Àwa ni your manager, Barrister Motunrayo Odeleye.
Nice to meet you.
My pleasure.
I'm Abayomi Adefemi.
It's a pleasure to meet you.
Same for you.
Esther by name.
Oh, I'm Abayomi by name.
Nice meeting you.
Yeah, same to you.
Èmi ni Mọ́mí Oyindamola, the lady that that incident happened to the other time.
Oh, okay. Ẹ rọra mà. Báwo lára ẹ̀?
She's much better. She's actually in the car. She's fine.
How are you?
And torí ẹ̀ náà mo ṣe wá rí yín because I've been trying to locate one of the people to help ọmọ mi the other day.
Oh.
Just to say, thank you and.
I understand, but it is not something we can discuss here. Ṣáà lè wọlé.
Oh, yes, thank you.
Okay, ẹ jẹ́ ká lọ.
Ṣé káà náà
Oh, yeah, of course. Oh, yeah.
Oh, yeah, babe.
Sweetheart. Come on, come on, come on.
Pápá, ẹ wo àwọn ọmọ orí bí kankan ta tẹ̀lé yà sí lérí àìrárá. Mi ti sú mi o.
Mo ti lọ báyìí.
Mo ti ibi báyìí la gbà wọlé. Ẹ̀yin mi. Oh mine, oh mine, oh my God. Let's move it. Ẹ̀ ń tàn wá òdì sí àdúgbò yìí láíláí.
Torí part two lẹ máa rí lẹ́yìn.
Mo lè imagine. I can just imagine. No way. Rindẹ̀ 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 rindẹ̀.
Ṣé kí ló tún ṣe báyìí?
Ẹ bá bẹ́ẹ̀ lè jẹ́rìí à. Ẹ jọ kí ni bá ti ṣe jàre? Bá ń tì bọ̀bọ̀ fáàrí.
Bounty orí iyanrìn.
Bá ń tì orí yanrìn. Ọ̀dọ̀ iná lẹ̀ wà. Ilé wọn ilé. Kí ló sì sí kò sí?
No, rárá, kò sí
Kò sí wàhálà. Ṣé kò sí pápá jàgbọ̀n?
At all.
Ẹ wo tó lọ ìyá ìwò, ó ṣẹ̀ṣẹ̀ pàdánù ọmọ kan ni o.
Òun nìkan ló kù lọ́wọ́ mi.
Ah, màmá, ẹ pẹ̀lẹ́ mà, à ní rírú ẹ̀ mọ́.
Àṣẹ o.
But kò sí wàhálà.
Kò séwu. Ẹ fọkàn balẹ̀.
Òun nìkan ló kù.
Tó fi tẹ́wù bá wà á bèbí náà bẹ̀. Ìrẹ́dà gúnjú.
Sáà.
Gúnjú.
Sáà lọ ní bọ̀.
Sáré tètè lọ pé bá ti torí Johnson, tètè lọ pé bá ti wọ̀. Ẹ jọ̀ọ́ o.
Ọjà.
Ẹ jọ̀ọ́ o. Tó máa bẹ́ẹ̀ mẹ́nu ni wípé kọ́jí. Máa sìn. Bóòní. Òní.
Mami, àwọn àlejò lẹ sọ pé ń bèrè mi náà.
So àwọn yẹn sáré important, very important personality àwọn ló ń béèrè. Ẹ jọ kí lè béèrè.
Ẹ jọ, tí àlejò gidi bá dé, àwọn ṣe pè mí.
Bounty, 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 please.
Bounty!
I'm sorry, please. Má bínú. Màmá, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀. Mo má bínú. Gbogbo nǹkan tí mo bá ti ṣe, tí mo bá ṣe láti ṣe, I'm really, really very, very sorry. Jọ̀ọ́ má bínú. I need, mo need láti bá sọ̀rọ̀. Jọ̀ọ́ má lọ, má lọ, má bínú, má bínú.
Ẹ ti mọ ayín tẹ̀tẹ̀lẹ̀.
Ẹ má sọ mí sọ.
Irọ́, màmá. Òun ni mo wá, òun ni mo ṣe bá mo wà tí mo ti ń pàrà láti má bínú, please.
Ó wá dà báyìí. Ṣé yẹn tó jókòó yẹn? Màámi nìyẹn o.
Mo mọ̀, màmá.
Nígbà yẹn àti wọn ta ló dàgbà jù?
Ah, mami.
15 years ló gbà lọ́wọ́ mi.
Àmì ilé gbàdọ́ ọdún 12 lọ́wọ́ èmi náà ti gbà báyìí sí ọdún 2 lọ láti jẹ.
Dèbà fín, dèbà fín, farabalẹ̀ o, nǹkan kan làwọn arábí gbé wa o. Dèbà fín.
Ìyá Kọ́lá.
Bàbá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, èyí ni wọ́n ránṣẹ́ sí ọ.
Ó yà mí lẹ́nu.
Wọ́n mo tó ṣàkàlàmọ̀ tó fi dákun ẹ̀ tó bá sì gbóná ní òwò kọ̀ọ̀kan mọ́ ní ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilà yìí ló ti ń ṣẹlẹ̀ táwọn ọmọ ẹ̀ pátápátá. Ìwọ ló fà á. Ìwọ gangan lọ dáadáa tó dà kalẹ̀.
Bàbá, bàbá, ẹ̀yin náà rò ó. Báwo ni màá ṣe bímọ nínú ara mi tí màá wá máa ṣe wọn, tí màá dá wàhálà sí wọn lágbádá, bàbá?
Ikú ni máa ń fagbárí ṣẹlẹ̀ àtàrí òjẹ́ kóhun ó pàgbọ̀nsàlẹ̀ góríjì góríjì. Ìran alábọ̀nbọ̀n báyìí ni máa ń fọwọ́ ara rẹ̀ dágbẹ̀lú. Pé àárọ̀ àti ọ̀dọ̀ fún ẹ̀kọ́ rántí rántí.
Ẹ Jọkẹ́, Jọkẹ́, ṣé bí wọ́n ní mò ń pè látàárọ̀? Báwo ló ń ṣe báyìí? Ó tiẹ̀ gbọ́ ẹ̀bẹ̀ mi kó gbọ́ nǹkan tí mo sọ látàárọ̀.
Jídé, Jídé, tí o ò bá fẹ́ kí orí burúkú pe orúkọ ẹ̀, iṣẹ́ àti òṣì tó bá ẹ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, tí o ò bá fẹ́ kí wọ́n kí orí kí ẹ, má pè Adéjọkẹ́ mọ́, má pè Adéjọkẹ́. Ah, kí ló dé? Ẹ ṣe ti rí o, ṣé ẹ ti rí o, àwọn èèyàn wọn kì í dúró lórí àpọ́nlé. Mo kún ẹ lé ni, because tí mi ìbá kún ẹ lé mi ní wá síbí kí n kà ẹ́ kún ọmọlúàbí, kí wá fẹ́núfẹ́dọ̀ sọ fún ẹ wípé Jídé o, tó bá rí èmi Adéjọkẹ́ níta o, má tiẹ̀ ṣòpò bọ́dà láti pe orúkọ mi, not to talk of pé o máa kí mi. Mo tún wá bá ẹ lẹ́rọ̀, mo wá sọ fún ẹ wípé it's over between me and you, o wá ń pè mí sìn.
Kò lè tẹ́lẹ̀ yìí náà. Ìwọ ló bá mi sọ̀rọ̀ kó fẹ́ máa sí ní ọ lọ́wọ́. Mo gbìyànjú, mo rí i pé mo gẹ̀ẹ́tẹ̀ fún ẹ.
Nǹkan táwọn ẹgbẹ́ ń rà fúnyàwó.
O tún béèrè fún tẹlẹ́sẹ̀. The same thing náà ni mo tún gẹ̀ẹ́tẹ̀ fún ẹ. Olóòfẹ́ yẹn mọ́ sìn, o tún béèrè fún shop. Eré yẹn mo ń sá lọ́wọ́ sìn. Mo fún ẹ bóyá bí next one month or 2 months, a máa tó gẹ̀ẹ́tì yẹn. Kí ló fẹ́ kí n tó ṣe?
Jídé, má sáré mọ́, fòpin sẹ́rí ẹ, má sáré mọ́. Ó yá, òkè mo tiẹ̀ yọ̀ǹdẹ̀, sáré fún láìbà rẹ̀ náà, má sáré fún láìbù tètè mi mọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi.
Má sáré fún láìbù tètè mi mọ́.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, wọ́n àwọn nǹkan náà wà lẹ́yìn ẹ̀ tó ń tiẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé tó ń sáyẹn òfo ní gbogbo ẹ̀ o, because tó bá wọ́n pọ̀ rí àwa ẹ̀ tó bá tó nípò rí yàn, àwọn tó ń kàn tán ẹ̀yìn ẹ̀ wo òfégè ni wọ́n lè wúlò fún ẹ. Ẹ Jọkẹ́, tí ẹ̀gbọ́n kan tí mò ń sọ for once náà, báwo ló ń ṣe báyìí?
Fine, Jídé, ó ti mọ̀, ìwọ náà ti gbọ́. Ó ń tán lọ nìyẹn ẹ, bàbá tó fẹ́ yàwó ọmọ ẹ̀yin náà ti gbọ́. Ó ti gbọ́ pé àwọn kan ló ń tàn mí. Okay, thank you so much. Jẹ́ kán tàn mí, let me be.
Ẹ mẹ́jọkẹ́ wá.
Adéjọkẹ́, mi ì fẹ́ kí ọ̀rọ̀ mi kó máa dàbí pé mo kàn ń lérí asán fún ẹ. Ẹ́ ìwọ náà wò ó, àpọ́nlé ò sí fún ọmọkùnrin tí ò náròlé. Kí láǹfààní gbogbo nǹkan tí mo kó jọ pátápátá tí mi gbọ́ ọmọkùnrin? Tó o bá lè bí ọmọkùnrin fún mi, Adéjọkẹ́, tó o bá lè bí ọmọkùnrin fún mi, wàá máa gba Ọlọ́run lọ́gàá o. Ìwọ náà wò ó, kì í ṣe pé bóyá ìlérí lásán, ó ṣàmọ̀ mi dáadáa. Ṣówó ni ò sí ni? Ṣé dúkìá ni ò sí ni? Ó ti wò ó, kí láǹfààní ọmọkùnrin tó kàn bí ọmọbìnrin jọ, a máa kó gbogbo ẹ̀ lọ pọ́kùnrin? Mo ní ìdí àròlé.
Chief Ọláyẹmí, ẹ̀yin kẹ́ ẹ wò pé ṣé kò kìí ṣe pé bóyá ẹ̀ ń lérí asán fún mi. Ẹ wò ó, látìgbà tèmi ti wà ní kékeré náà ti máa ń jíṣẹ́ fún mi. Ọkùnrin nìkan ló wà lára pé akọ akọ lòdìdán mi máa bí. Ṣẹ́rí, tí àkọ́bí mi lọ́kùnrin fún mi, tí ò bá ti jẹ́ méjì lọ́kùnrin lẹ́ẹ̀kan ṣoṣo, á jẹ́ pé ọkùnrin ẹyọ kan ló máa kọ́kọ́ wá.
Ọ ọkùnrin ẹyọ kan báwo? Ẹ ọ̀dà sọ̀rọ̀ pé ẹ̀kan la ṣe ní ìsìn kó lè wà ní méjì yá ṣe kan.
Ẹ méjì.
Allah Akbar, Allah Akbar, Allah Akbar. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wa ma rabbuka bisalam bil habib. Alájà, nínú istihara tí a ṣe, orúkọ ṣífù tẹ sọ fún mi yẹn, àmú mi rí ilé ọlọ́ra ń bẹ o. Alájà, ẹ má ṣe ha o, àmú mi rí ilé ọlọ́ra ń bẹ.
Ṣe rí, ọ̀nà gbọ́dọ̀ wà ń bẹ̀ ni o. Ọ̀nà gbọ́dọ̀ wà lórí ọ̀rọ̀ Chief Ọláyẹmí. Ẹ wò àfà, kò sí ẹni tó fẹ́ dúró ní sùúrù lérè mọ́ o. Ọlọ́run ṣògo ni gbogbo obìnrin ń ta sí ń sìn. Ìgbà wo ni mo fẹ́ dúró ti olókùn mò ń struggle dà? Àfà, ẹ bá mi wọ́gbọ́n dá sí i, ẹ wọ́gbọ́n dá sí i. Chief Ọláyẹmí ó gbọ́dọ̀ ilẹ̀ ọlọ́run agidi ni, owó ń bẹ lọ ṣíkíṣíkí máa mi, owó ń bẹ lọ́wọ́ bọ̀bọ́ yìí.
Ẹ ìyá wa, bàbá wa ṣéwù wa àlèkóló, àwọn làwa ń tẹ̀lé, wọn sì fi kan kún kan, wọn fi pupa pé dúdú rí. Ìyá wa, kẹ́ ẹ sọ abẹ̀bẹ̀ lẹ̀ nígbàgbà. Ìyá wa, kò sọ́nà ń bẹ́ o. Kódà ń tá a mú mi rí tí ọ̀nà tí ó bá dùn láàárọ̀ kò lè tọ̀sán kó tó kan.
Kémi wá padà sọ́dọ̀ Jídé. Jídé sọ pé tó bá béèrè 1,000 lọ́wọ́ ẹ̀gbọ́n, kó tó rí 1,000 yẹn fún ẹ, ikùn mú ọ̀tún ẹ̀ á ti fẹ́ bọ́ sí tòsí. Ẹ wò ó, ṣe rí Chief Ọláyẹmí, tí bá béèrè 20K, 50,000, ọwọ́ kan ní Chief Ọláyẹmí máa fún mi. Màá wá ní mo fẹ́ padà sọ́dọ̀ Jídé tí ò róúnjẹ jẹ, tí ò jẹun kánú yẹn. Ẹ wò àfà, ẹ bá mi wá ọgbọ́n dá sí i. Ẹ bá ṣe rí, tó bá tí Ọláyẹmí tó bá mí sí mi láàárọ̀ máa kàn yín o. Àfa yìí náà jẹ́ tọ̀ ìtọ̀ yẹ. Ẹ wò, ẹ wọ ọgbọ́n dá sí, ẹ jẹ́ kọ́nà wà lórí ọ̀rọ̀ Chief Ọláyẹmí.
Alájà, àwa ìparọ́ bẹ́ẹ̀ la sì kì í ṣe èké. Tí a bá sọ abẹ̀bẹ̀ sókè lẹ́ẹ̀mẹ́wàá, tó bá máa balẹ̀ bí pẹlẹbẹ náà ni.
Hello. Hello. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Ó ṣe wá jẹ́ yẹn ló fa owó.
Bàbá mi understand. Tí ìyẹn bá tiẹ̀ fa wàhálà sínú life títí wọn, how does it affect my daughter? Kí ló kàn mọ́ mi pẹ̀lú, kí ló kàn life títí mi pẹ̀lú gbogbo ìtẹ̀sọ́sílẹ̀?
Ọkàn wọ́n gángan lọ́fà tọmọ rẹ̀ hùn.
Bísí báwo?
Ogún ológun tó wà lọ́wọ́ ẹ̀, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó wà lọ́wọ́ ẹ̀, ẹ̀tọ́ àwọn ẹbí yìí ni àfi kó dá padà, kó tẹ̀lé ọ̀rọ̀ Ifá tó ní ògbè fọlọ́hún. Láì ṣe bẹ́ẹ̀, ọmọ rẹ̀ ó sì bá wárápá kú.
Ah! Bàbá, ẹ má sọ nǹkan tí yóò dáa. Ọmọ mi ò ní bá wàrà pákó láíláí. Lágbára Ọlọ́run, ọmọ mi ò ní bá wàrà pákó. Ẹ má sọ nǹkan bẹ́ẹ̀ yẹn sínú life ọmọ mi mọ́. No, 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 I but ogún.
Ẹ̀yin lawyers, ẹ jọ̀ọ́, torí kí má bàa jìyà ló jẹ́ kí ìyá má jìyà lọ́fà. Tójú bá yẹjú, ẹ má jẹ́ kóun yẹ o. Ẹ jọ̀ọ́, eléyìí tó bá tọ́ sí ìyáálé, ẹ bá mi fún. Eléyìí tó bá tọ́ sí ìyàwó, ẹ fún. Ẹ má dùn ẹbí kankan nínú nǹkan tí mo kọ síbí, ẹ fẹ́ bí ní tiwọn.
Ah ah, Chief, láti gbà wò kọ́lọ́ ṣàràn wá lọ́wọ́ àbí.
Ẹ̀yin tí ẹ ti mọ̀ wá ti pẹ́. Ẹ̀yin náà dẹ̀ rí pé òdùn ni wà kì í ṣàwọn.
Honey, it's okay, it's okay, it's okay, it's alright, it's okay. I'm sorry, I'm sorry. Ìjà iná òun kúkú ń jà. Ikú ẹ̀ náà ni mò ń kú lọ, so to say. But it's okay, bàbá. Ṣé tí mo bá ti dé properties wọn padà, à ní gbúrò wàrà pamọ́?
Ọ̀tẹ̀ lọ́rọ̀ fánù.
There is no problem, madam. I'm very, very sorry. I'm really sorry. Gbogbo nǹkan tó bá jẹ́ ti sin yín, Monday morning ẹ wá, màá sign over everything padà fún yín. I'm very sorry. Bàbá, ṣútà ti sọ tí ma ti dá properties wọn padà.
Tó bá ti ṣe wàràpá rẹ̀ lọ.
Ara mọ mi ti yá.
Ó ti yá.
Àtúní gbúrò wàrà pamọ́.
Kò ní sí ní ilẹ̀ mọ́, kò ní balẹ̀ sí ní mọ́.
Àṣé lóòótọ́ lòwe àwọn àgbà tó sọ wípé tá lọ bá lọ àkókò.
Ìyá ogún ọdún. Ìyá ogún ọdún.
Lọ́yà, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o, ayọ̀ tí inú ò ní jí bàjẹ́, ẹ ṣé, àdúrà yín á gbà. Pé kí n máa bọ̀ báyìí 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 báyìí, lọ́yà, mo ti ń bọ̀. Lọ́yà mi ìmọ̀ rírú èèyàn ọdún tí yín yìí rí. Bí ẹ ṣàdéhùn, ẹ dẹ̀ má déhùn náà.
Ìyá bá ti wọ̀ náà. Ẹjọ́ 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 ìyá ẹjọ́ bá ti wọ̀ náà. Ẹjọ́ ẹ mi. Ẹjọ́ ẹjọ́.
Máa ṣe, máa ṣe, wọ́n ń kàwé fún mi ká gbọ́. Òun ní ọmọ èèyàn. Òwe Yorùbá bọ̀, ó dàbí kójú tolú ọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Lórí nǹkan méjì kọ̀, nítorí kéègbà ò tó sí lọ́bẹ̀ ni. Wo àwọn eléyìí ni mo ní kí mọ́mí ẹ bá mi fọ̀ mọ́ dáadáa. Wò ó, bí ò bá dọ̀tí ṣe èmi náà máa kó jáde pé kí wọ́n bá mi fọ̀ ni. Bí ò bá jórí tó ń fọ́ mi tí ò jẹ́ lè bẹ̀rẹ̀ fọṣọ.
A máa fọ, ẹ má wọlé, ẹ má dara yín láàmú, ẹ má dara yín láàmú.
Kó bá mi kó fún mọ́mí ẹ̀. Ìgbà wo ni kí n retí?
Ẹ fún wa lọ́la, a máa fọ lọ́la, a máa kó wa títí tó bá wọn gbẹ títí alẹ́ ọ̀la, a máa kó wa.
Òun ṣàsìkò òjò láwa o.
Kò gbé kiri kúrò.
Pẹ̀lẹ́pẹ̀ káṣọ ìwọ náà gbogbo aṣọ gbogbo náà aṣọ mi ò gbọdọ̀ má pé o.
Ọwọ́ pé màá jíṣẹ́ o.
Ṣé ló rí pé mi ò rán ọ ṣe?
Gègé ni ó ti pẹ́ ju gbogbo jẹ́ ìsọ ni mò ń gbọ́. Ebi kó káṣọ kó dẹ̀ lọ fọ ọkọ̀ tó ní fọ, èmi jáde.
Mo lókè.
Èmi jáde o. Mo dà pé báyìí dáǹtì máa fi padà débí. Torí ńgbà tí ò tí ì sí nǹkan kan, Olè yẹn máa ń wùwà rándanràndan báyìí káàkiri ẹ mọ̀. Èèyàn máa ẹ́.
Ìbájọ́ ń bá yọ ọ. Àdúrà mi ló gbà. Káre ọkọ mi.
Mami, Mi mọ bẹ́ẹ̀ ṣe wá fẹ́ sí o.
Ọkọ mi.
Bàjá tí màmá fi padà dé. Gbogbo ìra dáadáa eléyìí tí ẹ̀ ń kaṣọ fáwọn èèyàn tó lọ ń fọṣọ fún yín láàrin odò yẹn. Washing machine lẹ máa fi fọṣọ yìí.
Washing machine.
Washing machine lẹ máa lò.
Ọkọ mi.
Mi wá mọ bẹ́ẹ̀ fẹ́ sí. Dábòlẹ̀ a máa ní láti kúrò mẹ́. Ẹ gbọ́ eléyìí ń sìn a máa fi rent fáwọn èèyàn. Mi wá mọ bẹ́ẹ̀ fẹ́ ṣé bọ́ngálò báyìí náà lẹ fẹ́ ni tẹ́ ẹ̀ ní máa gòkè lọ gòkè bọ̀ àbí irú ilé bàbá tó wà lọ́kàn.
Gbogbo ìtọ́lọ́hún bá ti fún ẹ lágbára lọ.
Òun lẹ fẹ́.
Ó jọ bàbá ẹ bí bàbá ẹ rẹ tí ò bá jẹ́ kú tó dá mi lóró bí bàbá ẹ gbogbo nǹkan tí bàbá ẹ lóun máa ṣe fún mi ló ṣe fẹ́ ṣe fún mi.
Ẹ wò lóòótọ́ lóòótọ́ yẹ kẹjẹ wọn mọ̀. Gbogbo ìgbà tá a máa ń gbé gbogbo ẹ̀ wá bá yín tá à ń dààmú yín lọ́tùn lósì yẹn kì í ṣe ìdààmú. Kì í ṣe ìdààmú.
Obìnrin tó bá tiẹ̀ ṣe wàhálà lórí ọmọ ó di dandan. Ó máa jẹ́
Gbogbo nǹkan kọ́ níjà ń bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, sùúrù ló dáa.
Mami, by the time tí màmá fi padà dé, ẹ ní fẹsẹ̀ rìn mọ́. Bẹ́ẹ̀ ni, mọ́tò ni màá rà fún yín. Ọ̀sẹ̀ kan tí bá padà dé, ẹ lo mọ́tò, ẹ̀yin kan sọ ìtẹ́ bá fẹ́.
Ẹ̀yin ọkọ mi wá, ṣé o ti ríṣẹ́ síbi kan? Mo lo ríṣẹ́ sí mi fún.
Mo ti ń rojọ́ jù.
No, ìjọba o.
Mo ti fọ́nbù jù, mò ń bọ̀ màmí.
Ọkọ mi, Kọ́lá wọlé.
Mò ń bọ̀.
Wà á lọ́rẹ́ wà á bọ̀ re. Ayọ̀ ló máa bọ́ bọ́ ọkọ mi o. Má jà o. Kọ́lá wọlé má jà o. Ilé, washing machine, mọ́tò. Ẹ̀dọ̀ ọlọ́wọ́ bá múlẹ̀ rí ẹ̀ṣẹ̀.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Èmi mo rẹ́dẹ̀wò Àjọkẹ́. Mo kánjú ni.
Mi kánjú báwo? Wọ́n náà fún yín àlàáfíà mo ní ẹjì fìyẹn lẹ́nu. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, take it easy.